Make man para. As we meet, normal normal, mo gba fóònù àwọn ò lè gun orí obìnrin tí àwọn ò bá táwọn ò bá SARS. Ọba lèmi, babaláwo, mo nífà, mi ò gorí obìnrin ní àwọn. The time wey she say she wan meet me, girl, one of my fans online, olórin lòun náà, the ọjọ́ lọ school bá tọ̀ ni. Say she wan meet me at school. The time one come, wan meet me for Odugun bá tó yá. Àwọn mi gbà, onímọ̀ kan tó fẹ́ meet ẹ̀, mo ní kó mú wá kó send picture ẹ̀ ló bá wá pẹ̀lú lọ́tà
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú, sọ òyìnbó so that wọ́n á lè gbọ́. You understand?
Ìyá mi, mo gbé débẹ̀, gbogbo ẹ̀ máa sọ. Ṣé ìyá mi ṣọ́yà o? Okay, come here, one fire you come.
Ẹ̀hẹ́n, so they talk so that other people go fit hear.
Oya, normal normal. Na fans, I say na fans.
Ó bá mi mú speaker mi bí báyìí, Gabi.
Okay, so she came as a fan.
Gabriela, ó bá mú speaker mi.
Pàdé àpàdé. She tell me say make I take her real. For me to be real with her. Then mo gba fóònù ẹ̀, ìgbà tí mo gba fóònù ẹ̀.
Ó fẹ́ lọ gbọ́kọ̀ bẹ́ẹ̀ wá jù.
Sọ́sítà Nàìjíríà bàbá jẹ́ o. Yes, àwọn olórin tó ń yá. Roadside tó ń ṣiṣẹ́ road tó ń yá. Mo wá sọ fún pé don't worry. A máa pàdé obìnrin mi, bóyá ò ní ẹni tó bẹ̀rù, ó yá, ó máa bẹ̀rù èmi. Mo bá lé lórí o, the time wey I say I no do again, na she go. If I talk say I still wan do, she no fit go. Ah, mo lo ṣẹ́ fún, mo lo gbogbo ẹ̀, mo fi dè mọ́lẹ̀. Yes. Mo tọ́jú mo bá rán ọmọ yẹn school, ṣé ń gbọ́?
So you use juju tie am.
Mo bá rán ọmọ school.
So I just dey talk am say that mo ń sọ káwọn èèyàn kó lè gbọ́ àwọn èèyàn.
Mo mọ̀.
You use juju tie am.
Mo ń gbé yín débẹ̀ náà ni kẹ́yìn náà kẹ́ máa gbọ́. Ṣé ń gbọ́ sà?
Mo ń gbọ́.
Ẹ jọ, èèyàn tó bá mi jẹ́ fún family mi. I open bar, my bar, celebrity bar. The girl, she pursue 10 girls for my bar. Anybody tó bá ti rí lára mi, ó máa ń lé wọn. She say she want to be the last wife that she never born. Mo dẹ̀ gbé sílé, ó lóyún iṣẹ́, oyún iṣẹ́. Ṣé ń gbọ́ mi? Mo ṣí ṣọ́ọ̀bù fún un, mo gbalé fún un. Kí ló tún fẹ́? Normal normal, èmi mo ní mi ṣe mọ́ because ó ti mo máa ń gba fóònù ẹ̀. Ẹ wo, tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, tó bá wà nílé, ó máa ń ṣe live nígbà láwọn ọkùnrin oríṣiríṣi. If I say give me your phone, ayé ẹ̀ máa máa já ni, ó máa máa gbọ́n ní gbirigbirigbirigbirigbiri. Kí ló dé? Online wife ló máa ń perú wọn, online wife. Wọ́n ń fi ọlá mi, ọlá mi ló fi ń ṣọlá, ọmọ ọlá, ìyàwó ọlá. Wọ́n á máa fún ní endorsement, wọ́n á fún ní gbogbo ẹ̀, kò dẹ̀ ṣe normal, kò dẹ̀ bímọ. Òye yín.
I wan ask you one question because a lot of people dey ask.
Okay sir, mo ń gbọ́ yín.
You dey raise hand for am?
God forbid.
You never raise hand for am before.
Mi ò know. Mi ò ṣe ẹ jọ, the time wey she comot for my house, did you see me beat her? Oga mi, I swear to God who made me, I only go online say, please, why are you online? I can power for my wife. I'm a man of myself. Go off online.
Ah, wait.
Tó yá wèrè ní sókùn fẹ́ pa ẹni ṣe bíyàwó lé ní ẹ̀ ṣèbí lẹ́ta fẹ́ sí 12 o'clock.
Ìwọ náà yà wèrè. Ó fẹ́ pa wọn
You're online doing TikTok, talking different kind of shit online. Why are you online? Ṣé she no dey lóye ah? Then she back at mo bá bínú kí gbogbo Ìbàdàn kọ́ dárí jì mí.
Sorry, sorry. I wan bring you come back. You dey talk say
Ẹ wò, na woman dey make man para.
Ẹ wo, mo ò ní introduction tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí. Go straight to the point. Nǹkan tí mo fẹ́ sọ pọ̀. Àwọn ọmọ mi dẹ̀ wà lé ní èní, so there's going to be a lot of distraction. Let me know if you can hear me. If I will need to use speaker, mi ò lè pariwo. Òtútù ti wọ̀ mí lára lánàá. I think I slept early yesterday, earlier than normal. Normally, mo ó yẹ kí n sùn bí i 2, 3. Màá kọ́ sùn kan ní 9, màá jí ní 12, màá ṣe wá sùn padà, excuse me, níbi 2, 3. Mo wo full interview Portable pẹ̀lú, ẹ jẹ́ bá mi tap on the screen. Mo wo full interview Portable àti Daddy Freeze, and I would love to go and watch it on YouTube later today. But this 2 minutes àbí 1 minute clips will make me call on that Dami àtàwọn species bíi Dami, wọ́n sì pọ̀. Tá a bá bá Portable wí, ẹ jẹ́ ká bá Dami náà wí. Nobody is laying blames here, but the truth must be told.
O ti already mọ irú èèyàn tí Portable jẹ́. Ìwọ̀n ẹ jẹ́ bá mi tap on the screen ká gbé dé 1,000, ẹjọ́ tó lọ. O ti already mọ irú èèyàn tí Portable jẹ́. O ti rí different display tó put up in the beginning of career, as in tó wá sí limelight, o ti rí èèyàn tó jẹ́. Bọ̀bọ́ yìí dẹ̀ ṣì ń insist. Mummy rí fún mi láyọ̀ káàrọ̀ mà ń gbọ́dọ̀ rí irú àwọn mummy báyìí kí n má kí wọn. Ó dẹ̀ sì gbére ẹ lọ. Ẹ pọ̀ bẹ́ẹ̀ o. Àfẹn tí ò bá kí n wo fóònù ọkọ àbí kò ní access sí fóònù ọkọ àbọ́kọ ẹ̀, wọn ọjọ́ free pẹ̀lú ara wọn. Àwọn èèyàn wà bẹ́ẹ̀. Àwọn èèyàn wà bẹ́ẹ̀. Àwọn tó pẹ̀ ní normal norms, tí change ò bá sí lọ́wọ́ ẹ̀ àbí ò wà nílùú òyìnbó, wọn ò ní ṣe ẹ̀ lò sí ẹ. Tó bá kí wọn gan, wọn ò ní dáhùn. And Portable ṣì insist pé òun kọ́ lòun wá bẹ́ẹ̀, ìwọ ló wá bóun. I'm fine, I just woke up. I woke up to food. Ẹ wá jẹ rice àtẹ̀wà. One k àbí one kí ni orúkọ wo ni bàbá yín pé 1K àbí 1K mi jẹ mọ́. But I love you so much. I love the father. Ó máa ń change the taste ẹ̀wà yẹn. Mo like iyọ̀. Mo like the fact pé iyọ̀ ní ṣò níbi ẹ̀wà yẹn. Mi like iyọ̀. Wọ́n wà bẹ́ẹ̀. Apart from àwọn tó máa lọ wá celebrity, wọ́n wà bẹ́ẹ̀. Portable dẹ̀ ṣì ń insist. Tẹ́ bá lọ sí story ẹ̀ nígbà tí gbogbo kíní ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Mi support Portable, ọlọ́mọ kí o ṣàgbákòrò ọkùnrin bíi Portable. Ìfẹ́ gbóná nìyẹn. Ìfẹ́ gbóná. Ọ̀rọ̀ Portable yẹn, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ìfẹ́ gbóná, ọlọ́mọ kí wọ́n ṣàgbákò ẹ̀. Ilé tó ń pa I swear to God, I swear. Kó swear pẹ̀lú ògùn pé òun ò gbá Portable, òun ò gbá obìnrin létí rí o, àbí òun ò nà wọn ìyàwó ẹ̀ rí. Ó máa ń nà wọ́n tó máa land hospital tó nọ́ọ̀sì máa wá treat wọn. Tá a bá tiẹ̀ rí rárá rí ti Bẹ́wàjì tí gbogbo ojú ẹ̀ bàjẹ́ bá tí Gistlover tiẹ̀ fẹ́ save ẹgbàá tó tún ní òun á dúró sí marriage dandandandan ni o. Òun ló ní reason. Bó tẹ̀ jẹ́ pé òun ló ní Portable, wàhálà títí wọn tiẹ̀ nìyẹn. But in the case of Dami, Dami ló gbére ẹ̀ lọ bá Portable. Ó ti already rúrú èèyàn tí Portable jẹ́. Ẹ ṣé mà, ẹ ṣé mà, thank you for the likes ma. TikTok kò fi interaction ṣeré. Tá bá dẹ̀ fẹ́ wá live, tá bá rántí pé a máa bẹ̀bẹ̀ fún interaction ni, kò tí ẹ ń wú mi lórí, màá yà lọ Facebook mi jẹ́jẹ́. Ẹ ò ṣé ọkọ mi. Thank you, God bless you, I'm grateful. Ṣó gbóná dáadáa? Ó ṣe. Bá mi ṣe tíì fọmọ mi náà. Ṣó ti jẹun ni? Ẹ jẹun o.
Jared already took tea.
Okay, that's good. Ṣáṣọ tẹ fẹ́ wọ̀ lẹ́nu lélẹ̀ nínú òtútù yìí. Ẹ ríyàn bá yín wí o. Tí Portable ò bá lẹ́fídẹ́ǹsì, kò ní máa sọ pé ah, wọ́n sọ Yorùbá dáadáa, wọ́n sọ Yorùbá dáadáa. A kàn fi English díẹ̀díẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti kọ́kọ́ kọ́ òyìnbó. Bàtẹ́ pé French ló máa sọ ní school, wọ́n ti kọ́kọ́ kọ́ òyìnbó. So a ti bẹ̀rẹ̀ Yorùbá ń sìn, ó ti tó 5 years. 5 years, àbí? 5 years or more. And no, me, I made it because I know there might be a possibility we don't stay in France for life. So they might need that English and Yoruba. And Yoruba saved me. Bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ join page, ó ti save mi ní school rí. Tó yẹ pé Yorùbá mo ní láti communicate pẹ̀lú Gabi. Ọ̀kúnkún ọgbóyìnbó wọn gbọ́ Yorùbá, wọ́n wò mí báyìí ni mo yá bú sẹ́kún, mo yá sọ Yorùbá sọ́mọ mi. Bí mo ṣe bọ́ lọ́wọ́ wọn lọ́jọ́ náà nìyẹn. So Yoruba has been part of my home and ó affect the YouTube page mi for some time, but now I'm not ashamed. I want to speak whatever I want to speak and edit my video like that. You know, before I would translate, it's so stressful. After editing my video, I will have to translate, but now I don't want to translate. If you are not Yoruba, that's all. Hey, Jesui, bọ́ síbí. Kí ló ṣẹlẹ̀? Wá gbà, wá gbà. Today is what?
Wednesday.
Wednesday is for what?
Relaxing day.
Ah, Olodo, bọ́ síbí. Wednesday is for what for you?
Walking.
Working kọ́. Hey, wo gbogbo ẹnu ẹ̀ gbà. Go and put it in. Is either choose Bible study or you choose Yoruba Akomolede. Choose one. Which one are you doing this morning?
Holiday.
Akolede, go and put Akolede.
My class.
Your class. Ẹ̀yin olódò, ó ní today is for relaxing.
It's either kó choose Bible study or kó choose Yorùbá kọ́mọlédè. Mi ì mọ̀ nǹkan tí Bible study yẹn ṣe fún Gerard, kò ṣáà kí n fẹ́ rí sójú ṣá. Ah ah, sister Bùnmi, tètè rí yín o. Ó ní resting day abẹ́ẹ̀rí. Ó ní resting day olódo. Olódo ní resting day. Òun ló máa kọ́kọ́ jí, òun ló máa kọ́kọ́ sùn nínú ilé mi ìrírú ẹ̀rí. Òun ló máa kọ́kọ́ jí, ó máa lajú báyìí. Òun dẹ̀ ló máa tún, òun ló máa tún kọ́kọ́ lọ sùn. So as I was saying before I go to justice for Mohbad has ended, and ó ti end náà nìyẹn. Bẹ́ẹ̀ kú lẹ́ẹ̀kú, ẹjọ́ lẹ máa rò kú, ẹjọ́ ló kù tẹ́ ẹ rò, ẹ fẹ́ rojọ́ pa. Let me talk about Isabel. Oh, Isabel, I love that name. Ooh. No, ah, no, kò sí resting. Oníkálukú ti jí, wọ́n ti ṣiṣẹ́. Ìyá àgbà ti lọ fọbọ́ tó filẹ̀ fún àwọn ancestors wọn níjẹ̀bú nínú zinc, ó ti lọ fọ̀. Gábì ti lọ tọ abọ́ tóun fọ̀ lálẹ́ àná. Ètò bá ti jẹ bí tó ti jẹ breakfast nísìn.
Abọ́ yẹn pọ̀ o.
Abọ́ tó fọ̀ yẹn?
No, abọ́ tí Gábì tó.
Tó ó pọ̀ gan.
Ó pọ̀, ó pọ̀.
But today you don't speak English in this house. If you speak English, there's no cadeau for you. There's no bum bum. Ah, if you know one thing about this Yoruba language, let me tell you. I did not train my kids with chocolate and sweets. So if you are going to have it, it's going to be on merit. I don't have it right now in the house. Mi ò ní rárá right now nínú ilé. But whatever tó bá ṣe paper wà or on ní memory, wọ́n mọ̀ pé mummy ń jẹ wọ́n ní sweet mẹ́ta, mummy ń jẹ wọ́n, so it's chocolate period. Definitely we are going to get chocolate this Christmas and Valentine's, all those things. And if you gift them sweet or bonbon, it can last in this house for 6 months because kò kí ń ṣe part wa, kò kí ń ṣe nǹkan tí a fi train wọn. It's like tó bá máa rí sweet gbà, is merit, like o gbọ́dọ̀ ṣe nǹkan kan tó tóbi gan láti lè fi sweet sẹ́nu. The only thing tó lè rí lẹ́nu wọn tó jẹ́ kínní ni vitamin C gummies yìí yẹn, gummies. So that has really helped me a lot in teaching them, putting them in the Yoruba language line. And the only thing we do is to teach them how to pronounce. It's like ba now, they will say ba. So there's a way I will say ba. You put your mouth together, ba. They would learn how to speak Yoruba like they come from Nigeria. Eléyìí tí mo pè gbà nísìn.
Mommy, look, I thought this project would to be a half project. And we did.
Mi ì lè mọ̀, àwọn ò ṣe nígbà táwọn school má wulẹ̀ bọ́dà.
Let me see.
Mi ì lè mọ̀, mi ì mọ̀ nǹkan tó ń draw síbẹ̀.
Picture ni mo fi.
Yoruba is not your language. You can teach them your own language. See, you cannot enter any. I went to America, and the one thing I learned from America, and I'm grateful that every places we visited and restaurant that we visited in America, they were surprised. Like, ṣé Nigeria ló ti ń kọ́ àwọn ọmọ ìbò? Mo ní no, France láti wá ṣe vacation. Everybody was surprised. Everybody, ẹlòmíì ò believe ń pé France láti ń bọ̀. Wọ́n ní báwo ló ṣe wá ń dá ẹ ló bàbá kan ní báwo ló mo notice nǹkan kan tó ṣe ń sìn, báwo ló ṣe kọ́ àwọn ọmọ ẹ lójú. Mo ní because èmi, apart from pé mo máa ń rojọ́ lórí social media, tí bá ti dá wà, èmi ò like máa sọ̀rọ̀. Tọ́rọ̀ bá ti pọ̀ jù, máa ń pariwo ni. Ọkọ mi ò dẹ̀ like ariwo. I'm very hey in this house, so ọkọ mi ò dẹ̀ like, ó má dàbí pé à ń jà. So mo ti notice pé dàbí pé ó máa ń jẹ́ kó feel like mo ń attack ẹ̀. So mo tètè kọ́ ọmọ mi lójú, like if I do like this now, they know, they will be say, ọmọ máa gbọ̀n ní pé, "What is mommy saying? What have I done?" So ojú yẹn ni máa yẹn notice when we were in that restaurant, say báwo ni mo ṣe kọ́ ọmọ, kí ni mo ṣe? Like àwọn ọmọ wọn ti dàgbà, wọn ní dókítà méjì ní ó dà pé ó ṣẹ̀ṣẹ̀ kó wá sí Houston, ṣẹ̀ṣẹ̀ ra lé sí torí òtútù wọn kò ní state tó wà. Wọn náà ní dókítà méjì, àwọn ọmọ mẹ́fà lọ́wọ́ ní, àwọn ní gbogbo sí kọ̀ọ̀kan nu wọn tó lè sọ Yorùbá, pé ó dẹ̀ máa ń bà wọ́n nú jẹ́. Mo ní gbàtẹ́mi dé ìlú òyìnbó 10 years ago, I noticed that a lot of things were wrong. I tried to right other people's wrong in my own beginning, and that was what I did. I started speaking Yoruba. When I started making video, I wanted to just impute just English and French so I can use my kids to learn French, because French was very difficult for me. I don't know, maybe because I got depressed at a point in this country. I was very depressed and it shut me down. It shut me down to the last. So we already improved the English. My husband was always speaking French to them because ó máa ń fẹ́ fi French tàn wọ́n mọ̀ yẹn fi polish French títí ẹ̀. Mo rake mi ní parọ́, mo rake torí tó bá ti rọ́kọ̀ mi, wọ́n máa ń switch sí French immediately. Kìíní yẹn dẹ̀ máa ń bí mi nínú wípé ah, Látàárọ̀ tí mo ti wà pẹ̀lú àwọn ọmọ ìwà kọ́ òde wà kọ́, so ó tó stage kan, òun náà kọ́ dance to my tune ni pé oníjọ̀gbọ̀n lọmọbìnrin yìí, jẹ́ ká kúkú filẹ̀ síbi tó wà. So I started writing my own other people's wrong in my own beginning, and it has been good. It has not been easy, but it has been good. I like the fact that anywhere they go to, you cannot speak bad about me in Yoruba. They will not say anything. They will just sit with you. Tá bá ń lọlé nínú mọ́tò, wọ́n lè pè é lájẹ́, wọ́n lè pè é ní evil, that that woman said this, that woman said that, several times. Especially that one church that we used to go to that time. And if you meet my children and ó kúnlẹ̀ fún ẹ, wá sọ fún wọn pé, "Ah, má kúnlẹ̀, ọmọ olóyìnbó ń kúnlẹ̀ o." Mo ti sọ fún wọn pé èèyàn burúkú ni àwọn tó bá sọ bẹ́ẹ̀. They don't want good for you. Tó bá ti dénú mọ́tò, they pé, "Mommy, that woman is èèyàn burúkú." They will tell me immediately. They say it, I know you have told them that wọn kì í kúnlẹ̀ nílùú òyìnbó. What is your business when they kúnlẹ̀? The floor in ìlú òyìnbó, is it different from the floor in Nigeria? Me understand. Ẹ̀mí màmá sọ wípé ẹ kí ló dé tó ṣe ń pera wọn ní sister mi. Àti àgbà tá Leona ti wà ní 3 years old tó ti ń lọ school, tó ti bẹ̀rẹ̀ school, ní Gabi tó wà ní 2+ ló ti ń pè ní sister Leona. Bí Gerard ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí ló ti ń pọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní sister Gabriela, sister Leona. Ó ti ń sunkún ní sùpé òun èèyàn tó máa pò òun ní brother. It is none of your business how other people choose to train their children abroad. Train your own. But when you now see my children, and people do it a lot, and it really makes me sad. When you now see my children and tend to talk down, nǹkan tí mo put effort lé lórí, it's bad. It's very painful. It's sad. If your own children from Nigeria will look at us from video call and say, "Hello, auntie," ade mamumora. Leave my own children, if they choose to kneel down and say, "Mommy, can you put the camera down? Let me greet auntie." It is none of your business. Do you know how many work tí mo put together láti lè get ẹ ni? Wọ́n máa fẹ́ kí mi tí bá mú wọn láti school, wọ́n máa kúnlẹ̀. Ìgbà míì, ọjọ́ ó depend lórí mood. Ìgbà míì wọ́n máa kúnlẹ̀. Òyìnbó ò kí ẹ̀. Ẹ̀yin lè máa lọ put nǹkan tí ó kàn wọ́n sórí wọn, especially social media niche tẹ máa ń ṣe yìí, tẹ máa máa put everything as content. Ẹ̀yin lè ń kọ́ wọn ní nǹkan tó máa máa lò against you. They don't care about your culture. Your culture is your culture. Nǹkan tó care nípa ni pé má máa treat ọmọ, má fún ọmọ ní emotional trauma, má dẹ̀ rọ fáńdù ọmọ, ó tán. But whatever training tó bá fẹ́ fọmọ, kò kàn wọ́n. Lọ sínú ilé àràbò, go and be friends with them today. You see the kind of training their girls are. Ó wà classy. Tó bá rí, tó bá máa kọjá, bóyá o wà as visitor nínú ilé wọn, tó bá máa kọjá, especially tó bá fẹ́ bá bàbá wọn sọ̀rọ̀, there's a face language ló máa fi so, wọ́n máa mọ time tó yẹ kó sọ̀rọ̀, time tó yẹ kó sọ̀rọ̀. Àràbò ń tọ́mọ o. Ẹ̀yin ẹ̀ kí ń na ọmọ láfíríkà náà. Àràbò máa gbọ́mọ wọ kọ́nà. Èmi àtọkọ mi ti rí lẹ́ẹ̀mejì rí nílùú yìí. Wọ́n á dẹ̀ dúró kó sunkún tán, tó bá sunkún tán, wọ́n á ní kó nojú, wọ́n á dẹ̀ tún hug ẹ̀, wọ́n á dẹ̀ ní má ṣe bẹ́ẹ̀ mọ́. So but ẹ̀yin, I don't know. That is how I did it. I started very early. My son find it difficult, like last year. He started getting interest nínú Yoruba language ní last year, but ó find it very hard to pronounce because crèche ló lọ, and private crèche yẹn, French wọn máa ń dàbí French wọn tó wà láwùsà, very posh French. So ó ti ní sweet interest nínú French. So mo ní okay, mi lè sáré put Yoruba into his head. I started with English, you understand? So English, mo kọ́kọ́ work on English yẹn. Èmi ní English teacher wọn nílé, bó tẹ̀ jẹ́ pé olódo ni mí pọ̀, máa jókòó ti kọ̀ǹpútà, máa ṣe home lesson, máa ṣe note bíi primary one note, nursery two note. Mo sì ní gbogbo note mi. Tó bá máa fi jí láàárọ̀ bíi Wednesdays báyìí, máa ti gbé board. Àwọn tó wà lórí Facebook mi lè testify. Máa ti gbé board, máa bẹ̀rẹ̀ sí ní ṣe you pronounce. Ah, mi ní sùn mọ́jú. Ah, God bless every active mother. Mi ò ní sùn mọ́jú. Everywhere bá ti silent, èmi náà máa ṣe bí ah u ẹ. I had to learn all over again and I had to teach them. So mo kọ́kọ́ ṣe ti English part yẹn. Ẹ mọ̀ pé ọkùnrin ọmọ líle ni wọ́n, so everything mo máa fi ń pin it down, but not sweet or biscuit or tablets. In fact, tablet wà lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí sí. Òun nìkan ló máa ń ṣagídí gbé lẹ́ẹ̀kọ̀ọ̀kan pẹ̀lú pé ah, ọkù lọ́kù ọ̀nà mi lọ́nà mi o. But tó bá rí alternative, kò kí n débi tablet. Tó bá busy, tó bá rí nǹkan mi tó máa keep ẹ̀ busy, ìwé ńláńlá wà tó máa máa kọṣẹ́ sí. Gbogbo orúkọ bẹ́ẹ̀ ẹ dálẹ̀ fún ọmọ, ọ máa gbọ́. But every time ẹ tẹ́ bá lọ sí shop, every time máa ra sweet, ẹ máa ra biscuit, ẹ máa ra biscuit. Tó bá ti yàtọ̀ sí breakfast, Ọkọ mi Ìjẹ̀bú ni. Nǹkan tó bá tí ò bá ti necessary kò ní mu ní chef. So ó help èmi náà láti wà discipline pa, "Ah, ọmọ mi, ọmọ mi, ọmọ mi" kind of thing. No, and that's it, that's just it. So now they speak, they can understand, they can read, they can read, and ó máa ń dùn mọ́ mi gan. Mi ǹjẹ́ wo ni mo ti sọ pé mò ń tẹ remote pé bá mi wá fíìmù kan? Ó ti pẹ́ o. Tí bá ti rórúkọ fíìmù àná ẹ̀yà Leona lọ wo Ìtùnú Mi níbẹ̀ yẹn. Akọ́kọ́ relax náà, wò pé okay, the one in Yoruba is like the French one, àbí? Okay, our, because alphabet Yorùbá ó fẹ́ similar sí ti French díẹ̀, bí gbà bí gbò yẹn nìkan ló dà ipò fẹ́ yàtọ̀ díẹ̀ níbẹ̀. So ọmọ ó jẹ́ kó lè get Yorùbá yẹn dáadáa. It's not too much for their brain. Àwa ní nǹkan máa pọ̀ fún brain wa. They are doing well. They tó o bá stop, they will catch up. So whatever language that is your own indigenous language, àbí, you teach them, they will know. Oh, lè délé ọ̀hún bí mo ṣe fẹ́ sọ pa Amẹ́ríkà, kò síbi tá a lọ lamẹ́ríkà tó jẹ́ lé Igbo àbí restaurant Igbo. Àwọn ọmọ wọn tó bí síbẹ̀, wọ́n sọ kèdúkọ̀ọ́dì gidi tó ń sọ gidi báyìí. Wọ́n sọ tá a fi kúrò ní restaurant kan tá a ti lọ jẹ ẹ̀gúsí yẹn, àwọn ọmọ yẹn wọ́n sọ English báyìí, àfi tó bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù kan ló ń sọ èdè Igbo ló ń sọ. Wọ́n dẹ̀ sọ pé wọ́n bí wọn síbẹ̀ ni. Mo wà, ah, ọmọ mo wá wà proud, ṣódà mi wá ga báyìí pé ẹ́, I did it too. Nǹkan tó lè bá Igbo dánwò nìyẹn. They speak their language, bó tiẹ̀ jẹ́ pé posh ló fi ń sọ, but restaurant a lọ yìí, ó ń sọ bí ìgbà pé wọ́n bí wọn sílé ni. And I was so proud of myself. I was really proud of myself. At least you cannot say kí ló tiẹ̀ máa ń ṣe ọmọ ìyàwó wálé yìí lẹ́gbẹ̀ẹ́ wọn. Ọmọ mi ọba dénú mọ́tò, wọn máa sọ fún mi, o ò lè ṣe ké ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ wọn. A lot of things táwọn ọmọ ẹ máa sọ fún mi. So I don't really take them. 2025 is I'm not taking them to toxic places or Yoruba settings, all those too much things like that. They will not be doing that again, because every time tá bá wọnú mọ́tò padà, wọ́n máa rí nǹkan sọ, and ó máa ba mindset wọn pa Yorùbá people, ó máa bàjẹ́. Ọmọ olóyìnbó ni wọ́n máa tètè máa reason. Báwo ṣe tètè reason like bó bá ṣe ń ṣe náà nìyẹn, kí la fẹ́ ṣáfẹ́ sọ́ra wa nù ni? No, mo fẹ́ kọ́ àwọn ọmọ mi kó fẹ́ Yorùbá. Ó máa dùn mọ́ mi kó fẹ́ Yorùbá ní future. Tó bá dẹ̀ mélòó mi wà déédéé, but ó máa dùn mọ́ mi fẹ́ kí anything kó ti dúró sọ́kàn wọn, kó tí wá fún wọn ní change of mind pé no, you understand? So tó irú ẹ̀ náà ni ìwọ̀nba táwa náà try láti put right once in a while. Tá a bá lè gbẹnu sí, a máa gbẹnu sí. Ẹ stop nǹkan báyìí, nǹkan báyìí báyé jẹ́, nǹkan báyìí ṣe inú aláwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn àwọn bí nǹkan bí èpè èpè èpè, máa máa ṣépè, máa máa. If you do eye contact with my children, they understand different eye contact. Tó bá wù wọ́n pẹ̀lú ojú burúkú, they know, they know. I didn't know what I did to that mommy o. She was giving me eyes. I don't know. I didn't do anything in the children's church o. I don't know why she was looking at me. Tí mo pẹ́ tí fojú sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú sí wọn nìyẹn. Maybe is it caution or did you do anything? I don't know. I don't know. I don't know if she does not like me. I don't understand. They will say it because èmi mo kọ́ wọn lọ́rọ̀ lásán, mo kọ́ wọn lójú, mo kọ́ wọn lára. Mo àwa gbé níta, so we learned from me. Fẹ́ kọ́ ọmọ mi learn in a hard way. My children knows eye contact also. It's very good, eh. Bá ṣe báyìí fún èyí tó jọkùnrin yẹn níta, á ti máa pé, "I didn't do anything. Mommy, did I do anything today?" Tá a bá ṣe ń wọlé, a máa ṣe, "Mommy, did I, àbí mo parọ́? Mommy, did I do betis today? Ṣé òun ṣèjọ̀gbọ̀n lẹ́ni?" Mo níwà ó ti mọ̀, ó ti rántí pé mo fojú kan wò òun níta. But I didn't do too much. I think I'm proud of myself. Mo ní mi ní máa sọ fún ẹ bóyá mo wà proud pé nǹkan tó ṣe ń ta lẹ́nu àbí mi kọ́. Bó bá ṣe ń wọlé báyìí yẹn tiẹ̀ lábòsí ọkùnrin yẹn. Ó ní àbòsí débi pé tó bá ṣe ẹ tap o, kò dẹ̀ wá okay. Tó bá ṣe ń wọlé báyìí, ó ní woman kan tó like bíi tájọ máa mọ́mọ́ ní school, Ìyá Farida. Ó like Ìyá Farida débi pé ó wá concern nípa ṣé òun ò ṣe nǹkan kan tí màá lọ sọ fún Ìyá Farida ṣá. You understand? So ó mọ̀ tí bá fojú kan wò bá àbí teacher ìfẹjọ́ ẹ̀sùn ní gate. He knows. Children, they know. Don't give them too much chance and don't be too harsh on them. Be friendly, be nice. They can do stuff. They can, nah. If you don't this language thing tó bá save ẹ mo nífẹ̀ẹ́ sí life yín. Thank you. If you know this language, eh, this language they man take for granted. If you know how this language can save you abroad, You will not joke with it. You start from anywhere. And if you don't want to put your kids into that situation of adults, àwọn 21, 22 tó máa dúró sórí social media náà, wọ́n lẹ́ni ẹ mo fẹ́ sọ òyìnbó ní èní, òyìnbó nìkan ni máa sọ ní èní, Yorùbá nìkan ni máa sọ lẹ́ni. Better start now. I swear, you need to start now. I'm sorry for using I swear. You need to start now. It's not late. Help them start. That language is very beautiful. It can save you. Nínú bus, kí ló jẹ́ kí n mọ àwọn ará Kotonu tó pọ̀ ládùúgbò mi? Mo mọ̀ wọ́n pọ̀ yẹn. But because they speak French as their own borrowed language ní country wọn, so until tí bá ń bọ̀ àwọn ọmọ mi wí nínú mọ́tò, some people will give them money. Some people will, ìjọ kan, ta ló ń ṣèjọ̀gbọ̀n lọ́jọ́ tó fún yín ní €5 nínú mọ́tò yín? Mi mọ èyí tó ṣèjọ̀gbọ̀n nínú ọ yìí kéré ńgbà yẹn, mo máa ń kó wọn káàkiri. Àwa wọnú mọ́tò mi ṣàṣe é jókòó, kí ló ń ṣe yín, ṣe fẹ́ ṣe mí lè dàgbà fẹ́ lọ sí doctor's appointment, ó dẹ̀ rẹ̀ mí. Ó ní pé bí màmá yẹn ṣe dìde ni, ó yá, ẹ jókòó síbẹ̀ yẹn. Ah, I was so happy. But wọ́n fẹ́ bọ́lẹ̀ wá fún wọn ní €5, not because of that money, because she was so proud that they were speaking Yorùbá. Mo sọ Yorùbá fún wọn, wọ́n ń dá mi lóhùn pẹ̀lú Yorùbá. Mo bóyá Gerard ló ń ṣe jọ̀gbọ̀n lọ́jọ́ náà ní mi ti rántí ṣá. But tí bá ti wọnú bọ́ọ̀sì, àwọn obìnrin méjèèjì wọ́n ti máa mú àwọn dání, wọ́n ti máa lọ wá bí jókòó. Ọmọ ọmọ so ó dà pé kọ́ kéré padà gan, tó wà so smart nígbà yẹn, kọ́ máa lọ tún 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 tún, ó dẹ̀ máa jókòó kúrú, because me, I don't know how to drive. I've tried so many times and I still have shock àbí fear, I don't know. So I take buses or taxis sometimes, but ibi tá à ń lọ jìnnà. The way ìgbà tí wọ́n fẹ́ bọ́lá ni, ah, o ṣeun, ẹ mọ̀ pé Yorùbá àwọn Kòtónú yẹn yàtọ̀, the way they would say it, o ṣeun, ah, mọ̀ kọ́ wọn, má jọ dáwọ́ ẹ̀ dúró, yóò jẹ́ kó mọ sọ́ lọ. Ah, màmá ẹ̀ tiẹ̀ mọ̀ èmi Yorùbá àjọ tó yẹ ti save me tiẹ̀ lè stop, because during that period I wanted to start using them to learn French more, but nǹkan tó save me from I can't stop speaking. I think I've wasted time talking about this, but it's not waste of time. Somebody might just grab it and use it. Ẹ jọjọ mu kíní kó tó tutù. Cappuccino. Gabi ló bá mi ṣe. Gabi, what are you doing? Wá síbí, má parọ́ o, kí ni Gerard ń wò?
He's watching our cartoon.
Which one?
He's not watching cartoon. Like he couldn't watch Yoruba class.
Kí ló tí kò wo Yorùbá class?
He couldn't, so he watched something else.
Sọ pé kò gbé sí Yorùbá class.
But it's something to learn.
Is it Bible study? Ẹ lọ gbé sí Yorùbá. Hey, madam, and you answered me with English. Your one point is gone. Sorry about that. Bàbá ẹ̀ ló mọ́jú sí. Ó ti fẹ́ one point. Mo mọ̀ máa sọ fún ni. So I came out, at least we are still on justice for Mohbad has ended. So don't ask me any question. Má béèrè question kankan lọ́wọ́ mi. Go and look for Aloba's family phone number. Go and ask them questions. Don't ask me. Ẹ jọ̀ọ́, bá mi tap. Sister Àjọkẹ́ Eléwìṣẹ̀wà, mo rí comment látẹ̀kàn. Ẹ bá mi tap, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká gbé dé 2K, ẹ bá mi tap. Wàhálà, ẹ jọ̀ọ́ bá mi tap. Thank you, thank you, thank you, thank you. Where is that my phone? Ẹnìkan send the message inbox. No. Ẹ ní láti do too much. You just speak Yoruba in the house. When they say, "What do you say?" You translate to them. They will not forget later. Ẹ kò máa, and that is true to Ọlọ́run. Wàláì. People will not know. But because when I started earlier, àwọn èèyàn pọ̀ tó ń sọ Yorùbá sọ́mọ wọn náà. Àwọn èèyàn pọ̀. For what? Don't message me o. I'm not the one that got you pregnant. That lady is her husband has lapping peer. At her age, she's pregnant. Please let me have peace of mind. I will not answer you. Mo dúró sí Facebook mi jẹ́jẹ́jẹ́jẹ́ lánàá. You are telling me I'm going to be pregnant in 2025. Ṣé pè ní? Mo máa dúró ariwo tí mo ti pa nínú ilé yìí láàárọ̀ yìí. Ìtura ní baby. Ṣé ẹni ẹ bá mi mú pampers? Ẹ bá mi mú pampers. Ah ah, you are wicked. Èèyàn burúkú. So let's go.
Okay.
Eight things.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n wá fídíò Portable yẹn. Mo play ẹ̀ nísìn. Okay, I don't even need to play it. Majority of you must have seen it. Where Portable granted interview with Daddy Freeze. Mo ti sùn lánàá. Talẹ́ nìyẹn. Talẹ́ nìyẹn. I don't know you. Mo ti sùn lánàá before the interview mi mo gbà tó ṣe interview yẹn. So mi tí wo full version interview yẹn. But I would love to. But the little tí mo wò, tí mo rí, I'm going to talk about it. You watched it full? Ohun òṣì bà mí jẹ́. It's only God that will save me. Portable, gbogbo wa la ti mọ irú ọkùnrin tí Portable jẹ́ before ká tó gbọ́ pé ó ń fẹ́ Queen Dami. And where I will fault Queen Dami is because Portable she insist pé Queen Dami ló wá òun, òun kọ́ lòun wá Queen Dami. Ó dẹ̀ tún jẹ́ ká rí i pé èèyàn báyìí, èèyàn báyìí, true, èèyàn báyìí, ó porúkọ tí rọ́bà wà ń bẹ̀, o ò ní ní ẹlẹ́rìí. Ṣé you understand? Tí rọ́bà wà ń bẹ̀ kó tó jẹ́ kí mi lè lò kọ́wọn èèyàn máa ṣe show, àwọn tó ń support Dami, àwọn tó against Dami, àwọn tó ń Portable. I was just watching everybody. I needed to hear more from Portable and I needed to hear some facts from Dami. But what Dami did was, since the support was coming, let me just use it to cover the real shit that I caused for myself. A lot of yín máa ń ṣe àwọn ọkùnrin tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, growing up, àbí nígbà tí wọn ò ní nǹkan kan, wọn ò lè kí yín kẹ́ ẹ dáhùn, wọn ò lè jókòó sí yín lẹ́gbẹ̀ẹ́, wọn ò lè mọ́mọ́ yín. Tó bá ń tún fóònù ọkọ ẹ̀, wàá mọ̀. Tó bá jẹ́ pé ọkọ ẹ̀ jẹ́yàn kan tó pé kò mú ilé ayé le débi fóònù, àwọn kan wọ́n mú ilé ayé le, wọ́n tún mú ilé ayé fóònù náà le. Password wà ní story wọn, password wà ní Instagram, password wà ní WhatsApp, password wà everywhere. If you have such a man, he's hiding a lot. You are in a bondage. Don't even deceive yourself. They say buy peace of mind for yourself. Ìjọ́ tó bá máa gbé hypertension àti semi stroke wá bẹ́ẹ̀, ẹjọ́ yẹn ni wàá mọ̀. Má bá wọn live ancient of days like wàhálà títí yín nìyẹn. I'm living my own truth. If you like, be living in lies. It's better you know what is coming for you. You take medicine before it comes to hit you, that you don't know what is coming, and when it comes, they give you stroke and hypertension at the same time. Òkú dànù nìyẹn. Ó fi àìsàn fi jẹun ọmọ nìyẹn. Wàhálà títí ẹ̀dẹ̀ nìyẹn, kò dẹ̀ kan rú àwa yìí. Ṣùgbọ́n pé àwọn ọmọ 30s náà ti ní partial stroke, wọ́n ti ń yín òun díẹ̀ báyìí. If you have had that before, you know that shock kò dá fara. So living with a man that has password for his everything and ẹ̀ ń pera yín lọ́kan, wàláì, ọ̀kan gan, half gan better yín. Ẹ̀yin méjèèjì tẹ́jọ́ ń gbélé, òṣì lẹ́jọ́ ń ṣe òṣì. Àfi tó bá yẹ pé o ti gbà fọ́lọ́run pé kádàrá má worry nípa ẹ̀, o mọ́kọ̀kan tó bá dé ló dé. Ṣe understand? Tó bá ti dé, à kò sówó lọ́wọ́ mi léni, but wọ́n ń jẹun ní family mi, kò sówó lọ́wọ́ mi léni, lọ fowó lọ sanwó school ọmọ àlè, ọmọ ọlọ́mọ mi ìtàlẹ̀ ẹbí síbòmíì, all those things. If you are okay with us, such behaviour pé mi ṣáà lè sanwó ọmọ mi ni, àá ṣáà jẹun, daddy kìíní kan, all those things, you that rubbish lifestyle. If you are okay with it, that's your problem. Kọ̀ọ̀kan rú àwa yìí. There are women like Dami tó jẹ́ pé ìgbà tó bá ti jiná tán, wọn kọ bóyá ó rọ́ lápá àbó òun ṣú sára, it is by themselves lọ́ máa contact ẹ̀, tó máa ṣe familiarity rọ́ nítorí pé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Portable insisted that Dami ló wá bá òun, òun lọ bá òun dẹ̀ lọ yẹ̀ wò. Téèyàn bá sọ pé òun lọ ń yẹ obìnrin wò kóun tó gun orí omi pé kò tí ì lò ó lógo tóun lè tap, then òun ní interest nínú ẹ̀. Tí Portable ò bá ní interest nínú ẹ̀, kò ní lọ máa náà òun yẹ̀ wò, òun fẹ́ keep ẹ̀ nígbà tó wá bá òun. Mr. Pele, they refuse to give me that number, so I'm trying to look for another connection. I don't know why the people are like that, so I'm trying to look for another connection. I'm tired of calling, begging, and doing all sorts. So my why no connection me to sure. So yeah, Àwọn connection mi tó sure. Kò ṣe time tí yàn mú tí tútù lélẹ̀, tí yàn mú tí gbóná. Tí yàn bá mú tó gbóná tán báyìí, kí yàn tún gbé hot tó yí, kí yàn gbélé. Bí àwọn yẹn náà bẹ̀rù pé tẹ́ni tí bá lọ go wrong, máa fẹ́ mú wọn dání ẹ̀ mọ́, everybody náà wà careful. So Portable ti jẹ́ ká mọ̀. So if you are clapping for all single mothers for no reason, I used to be a single mother's fan. Nísìnyí mo ti fi gbé wọn sí category. Àti Portable dúró sí bá ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ tó wá lọ́bì títí títí orákò ò wọnú life ẹ̀, olóò o make sure ò wọnú life òun tán, ò ṣàfẹ́ ìwà jẹ́wọ́ nìkan, ò tún rákòrò rákòrò ó lọ bá yàwó ẹ̀ṣọ́ rẹ̀. Tẹ́ bá ti lọ bá ọkọ lọ́kọ, ẹ jẹ́ kó mọ pẹ̀lú ọkọ lọ́kọ tẹ́ lọ bá tó gbá tó fokó gbá geography wá sọ́dọ̀ yín. Ẹ má mú dọ́dọ̀ wọn ìyàwó wọn, ẹ má tì súnmọ́ family wọn gan, ẹ ń bẹ́. Ẹ jẹ́ kó wọn family wọn wá yín. Ẹ máa máa ṣe ọ̀nà. Thank you for the follow back, thank you, God bless you. Ẹ máa máa ṣe unnecessary fa. Why is Fumi, all Funmilayo following me? Ẹ má lọ jẹ́ kí n lọ bí obìnrin o. Ah. Why is everybody that is following me since day before yesterday, all of them, they are Funmilayo, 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 Funmilayo? Why? Ah, I'm scared though. This lady has already shaped me for my altar that I'm going to have baby 2025. Please oh, when Valentine is near, I will not do any panashuku. Kí n má lọ bímọ November. Má lọ di pé má lọ bímọ ní November, ẹ jọ̀ọ́. You should leave me alone with this tẹ́fẹ́ ṣe ń scare mi yẹn. Má jẹ́ kí n máa sá fún pọ́nrán lórí bẹ́ẹ̀dù. Ẹ jọ̀ọ́, ẹ kí wọ́n máa ṣe nǹkan mi ṣe jẹ́jẹ́ tí kò dóyún, ẹ jọ̀ọ́. Ah, ah, that thing has been bothering me for Funmilayo now in how many days? Màá pe Portable, á kọ́ mi bó ṣe lọ ń yẹ nǹkan wò so we can go and check it. Please o, you should allow me be doing my husband with no fear. Like now, I'm planning to be doing up for the next 6 years. I don't want to be doing down again. Má yẹ kó yín lọ wọlé o, ẹ ṣe jẹ́jẹ́ o. As I was saying about Dami, Dami ló lọ fọwọ́ ẹ̀ lọ wá problem fún rẹ̀. I'm not saying people should stop standing. I stand with Kiniko. I stand. Me, I don't stand with anybody. That's why in this justice for Mohbad, I'm very neutral. Ibi tó bá tí àwọn ọlọ́rọ̀ bá sọ̀rọ̀ wọn sí, òun náà la máa wá analyze, òun náà la máa blog. A ní kọjá pé I think, I think, I think. Ìbẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. It should be, it should this, it should that. It happens in a movie. Somebody said, Baba said, Ìyá Mohbad said, gbogbo said. Rubbish nìyẹn. As long as there's no fact, there's no truth, there's no even voice notes now, eh? If you are not careful, you will listen to some voice notes, ò ní mọ̀ pé ò ní mọ ibi tí wọ́n ti yọ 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 níbẹ̀. Àwa máa edit video. Why should I bring you up? You need to tell me. Àwa máa ń yọ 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 níbẹ̀ ní voice note, ní editing. So I know there's a possibility that they can remove a lot of things from voice notes, videos. WhatsApp kọ́ ni Yomi Fabiyi doctor yẹn tó gbébi tó favour narrative ẹ̀ síta, tó mú ìtókù tó tọ́jú. What if àwọn other party, wọn wà smart enough? Gbogbo wa máa ti sọ Yomi Fabiyi di champion, messiah, justice for Mohbad now, and a máa lọ gbá kòbókò mọ́mọ́ lọ́mọ tó rọra nínú gbogbo justice for Mohbad yìí, home and abroad. I used to respect two people from the Alobas family, Blessing and Adura, until Blessing came out and show her own hatred, all in the name of wanting to get money. She understand her plan was to come and chop her own too. But now I give it to Adura. I give it to him not because bóyá mo fi pò ń tọ́jú nǹkan anybody ò mọ̀, but I give it to him for standing for the true legacy. Ẹ gbọ́ dáadáa o, standing for the true legacy Mohbad has left behind. Ó respect the father. This guy has done a lot. I need láti protect the legacy. What I don't know, I will not come out and say. What I am not, what nǹkan tó fẹ́ fi sí mi lẹ́nu, nobody can write script for me.
Èèyàn kan tí mo mọ̀ pé dọ̀la, gbogbo ọjọ́ tó máa lò láyé yìí, òun nìkan ni ikú Mohbad ló máa affect. Everything tóyàn fi ń jára nù, everything tíyàn fi ń jára nù ni wọ́n ti bá bọ̀bọ̀ yẹn try, kò jára nù. Ó dẹ̀ ní chance. Mo ń bọ̀, mo sì ń bọ̀ sórí ọ̀rọ̀ Dami o. Nǹkan méjì tí mo fẹ́ sọ lẹ́ni ni à ń jáde nírọ̀lẹ́. Ó ní chance láti make owó ju bàbá lọ in this justice for Mohbad, but he didn't use that opportunity. You can hate me how many times you like. Me, I'm a one woman mopo. Mi tí mo bẹ́ ṣe gádà tó bẹ́ ṣe pọ̀ tó, mi kì í réyàn. Mo ò bá hate mi pé kíní, o ní láti ní deep thinking, o ní láti ní ọpọlọ warawara worowóró kọ́ ni ọ̀rọ̀ pé kéèyàn lọ́pọlọ. Mo mọ̀ dálẹ̀, mo mọ̀ sọkọ́ lọ́rọ̀ ọpọlọ. O gbọ́dọ̀ ní deep thinking and very light understanding of nǹkan, kò ń ṣe hard. Oh. Tó bá wẹ̀yìn ẹ̀ wò, tó lọ ṣe gàràgàrà gòrògòrò, èrò máa tẹ̀lé ẹ. Tó bá máa wẹ̀yìn wò pé jẹ́ ní tiẹ̀ wò mélòó ló ti wá join wọn, ò ní réyàn kankan mọ́. O ò ní réyàn kankan mọ́. In this justice for Mohbad, èèyàn tó ní chance láti make owó tọ́wọ̀n èèyàn máa dà tẹ̀lé, tó bá fi lè tán live video pa lẹ́ẹ̀kan, òun àdúrà. Why? Àbúrò ẹni tó kú ni, ó tún wà níbẹ̀. Anything tó bá sẹ̀ fún yín ní public lẹ́ máa rà. Nigerians kan ní, Yorùbá kan ní, ìbàjẹ́, dàrúdàrú, nǹkan tó máa ń pè ní negativity. Ẹ rà ju ìràpadà destiny yín gan lọ. Ìbàjẹ́ èèyàn, ẹ rà ju destiny kékeré lọ, tún destiny yín ṣe kẹ́ lẹ fọ́ orí yín, ẹ ra ìbàjẹ́ èèyàn jù lọ. So ó ní chance láti make more money in this justice for Mohbad than every other person, but he never did that. Ó ní story láti tell ju ìyá, especially ìyá Mohbad yẹn. She has nothing to, everything she has been doing has been scripted. Ká tẹ̀sán pé bàbá Mohbad lè ẹ, mo kó wọn sọ́dọ̀, èmi ni mo tọ́jú wọn, mo lọ gba lapo. Is it possible in the history of lapo, collecting lapo? Èyí tẹ́ ń gbọ́rọ̀ lapo yẹn káàkiri, ẹ jẹ́ kí n ṣe yín níyè díẹ̀. In the history of collecting lapo in Nigeria, me, I've never collect lapo. I can never do it. I don't have any reason to when I was in Nigeria. Is it possible for you to collect three lapo, four lapo at the same time? Ìwọ ẹyọ kan tó ò níbi kankan tó ti fẹ́ sanwó yẹn. So o ní every èèyàn kan náà ni wàá mú lọ síbi gbogbo bẹ̀rẹ̀ láti lọ fi ṣe ẹlẹ́rìí, àbí kí ló máa ń sọ, wàá lọ fi ṣe sọtí tó máa dúró fún ẹ. A ní ẹ jẹ́ ká máa ronú. That's why you cannot see me everywhere. I just look at people and I wait for the right time and I just strike. Ẹ jẹ́ ká máa ronú. Is it possible? Everything every one of them did was scripted. Iye báyìí lẹ máa sọ lẹ́ni o. Ó dà pé kinní kan ti ń ṣẹlẹ̀ o. A ní láti tún win heart àwọn èèyàn, so a máa lè rọ́wọ́n èèyàn support wa o. Ká ba lè rówó yẹn gbà o. Ó ti dáwó fẹ́ nìkan, ó ti ra mọ́tò fẹ́lẹ̀. Everybody wá ń ṣe bíi pé ẹ wá imagine tí wọ́n bá ń ṣe báyìí nígbà tí Mohbad ti kú. Ẹ imagine nǹkan tọ́mọ yẹn go through lọ́wọ́ gbogbo wọn nígbà tó wà láyé with the little tọ́lọ́run ṣe fún ní moment yẹn. I don't know how true it is o. Kò sí chat tèmi ò kí n wo, èmi tiẹ̀ busy. For the past 3 months I've been busy watching chat here and there because mo fẹ́ put àwọn puzzles kan together. So if you think I am thinking about your life, eh, I'm not thinking about you. I'm busy with so many things that concerns me, and that is blogging is part of what concerns me. And I respect some platforms that will see me come into their chats and they don't mention àwọn kan ti bú mi sẹ́yìn, àwọn kan nísìnyí. I like there, I just go there, get watch what I want to watch, because mi ò lè stand àwọn kan kí lọ platforms wọn. So náà bí tí mo ti máa lọ wò. And I like the fact that they respect. I will just be there and be watching. There's nothing I have not heard in this justice for Mohbad. Oh, Abike, Abike love. Abike, you are loyal too. I will not look for you. Your beauty will not fade. Your children and my children and other children that are loving me will not die. Ah, I'm looking for that your best picture. I want to celebrate. You are the one I want to celebrate today on my Facebook. You are very loyal. God will not leave you. I will not leave you too. Don't leave me o. Don't let Èṣù wá àárín wa. You understand? You understand? Eh. Let us just be doing it like this. All these people that I have celebrated for the past 2 weeks, there are people that I don't even talk to, that we are not even like talking, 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 talking. Who get time for talk, talk? Èṣù èèyàn ló máa máa pè é lẹ́ẹ̀mẹwàá tó máa máa form fake love. Abike, I love you. Anytime I think about people like you, and this Ajoke that is shaping for me to have baby next year, she's loyal too, but she's shaping for me for now. I don't care. I put you among àwọn alábòsí. You look me like this with three children that, okay, kí ló kàn mí kún sí oyún ló kù. You're wicked. Kí ni mo fẹ́ kọ́ lọ́n ṣe fún mi tí ò ti ṣe? Ó ṣe ọkùnrin fún mi, ó ṣe obìnrin fún mi. Alhamdulillah. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ, ẹ̀yà ẹ tẹ́wọ́ yín báyìí. Ó yá, ẹ receive. Ẹ̀yin tẹ́ ti ní tẹ́lẹ̀ tẹ́ ń wá sí tí space ti wà. Kí ló máa ń pè yín náà? CCT àbí CCTV? Mi mọ̀ CC, mi mọ̀ nǹkan tó ń tètè. Ẹ tẹ́wọ́ báyìí kẹ́ gbà á. I'm grateful. Some people are just too loyal. A ní kó díjú kó ṣe bí ẹni kú. Ah, wà wá rí pé àwọn kan máa ń ṣàn báyìí, wọ́n kàn ṣàn lọ bí omi. Mo wẹ̀yìn, I saw real people. I've never played games with people, anyone, like kí n pa àwọn èèyàn kí wá. No, I've never. I don't have any reason. You don't have to test people's loyalty before you know people that are loyal. Don't look for loyalty. You will see them, they will be there. I needed to stay off Facebook, social media in general, for a year plus now for a good reason. Alhamdulillah, it was worth it. And I looked back and I realized that sometimes it's good to do as if you are dead. I do it every 2 years, but I didn't know situation or circumstances of life will make me just discover a lot of things naturally. And it was good. Alhamdulillah. Those are the part of one of those people that did not leave. They followed me from ibi tí mo sá kúrò. They followed me here. Try it. Even in your family, try it. You will know that ẹni àfojúdi, people should borrow me that Yoruba. I know what I want to say, but I don't know how they say it properly. Kò jẹ́ ní àgbà. My mother used to say that away then. Ẹ má bínú pé mo digress. So as I was saying about justice for Mohbad, before I go back to that, mama mú mọ́ra wọn ni. So àní fìkanlẹ̀ má mú kan. People should borrow me that Yoruba. Write the Yoruba here. Ẹni àfojú di kò jẹnu àgbà. I don't, that Yoruba is too hard. It's okay. You see, Adura has the opportunity to make more money than every other one people talk script for. If you know about this family very well, you will know that Adura is not somebody that anybody can buy. Apart from being quiet, kò ń ṣèyàn téèyàn lè buy tó tún wá kan ẹ̀gbọ́n ẹ̀. So I feel like lọ́jọ́ tí ó act strange ní court yẹn, táwọn èèyàn ní ẹ wọn ò fẹ́ kó sọ̀rọ̀ ni, ó ní nǹkan kan tó ti fi sí lẹ́nu tó expect pé kó lọ sọ, tó wá decide pé why tóun ṣe máa ṣe lọ sọ nǹkan tí kò ṣẹlẹ̀, because gbogbo gbogbo Nàìjíríà ló bínú gbà yẹn. Àdúrà how is it possible kó jẹ́gbọ́n ètò eight jù gan? Let me jẹ́ kí n ṣe example fún yín pẹ̀lú nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórí line. There's somebody that has been going out recently, insulting her mother, calling her mother names, putting Wunmi out there. She said she's Wunmi's family and all that. If you watch all this justice for Mohbad very, very carefully, there was a day somebody came out to insult ìyá tó ń bú káàkiri, ìyá tó ń pè lórúkọ káàkiri, ìyá tó wá sí public wá disown. She came out and she was angry. Mo gbé ìyá mi lé yín lọ́wọ́, màá gbé tí ìyá mi lé, màá kọ́kọ́ bú yín. Ẹ má bú ìyá mi, tẹ bá bú ìyá mi, màá bú yín. That is how it is. Kò sí bẹ́ẹ̀ lè ṣe sọ pé ẹ̀ ń bá bú yẹ tó bó ṣe ń bú yẹ, kò lè dùn mọ́. She cannot be okay with it. I understand nǹkan tí mo try. I don't want to go too deep like that, you understand? I don't want to go too deep about that one because.
Because I cannot allow anybody give me end of the year èpè, you understand? Although èpè ò lè mú èmi ò mi ìwòwò èpè, but it's not normal for somebody to be using your name to be kó máa forúkọ tó ń build jẹjẹjẹjẹ máa fi ta kite. Òótọ́ ọ̀rọ̀ jìnnà somewhere lómi, you understand? So let's go back to Dami. Ibi tí mò ń lọ mi, justice for Mohbad yóò pọ̀. So let's go back to Dami. Portable ti reconfirm fún wa pé Dami ló wá òun, òun kọ́ lòun wá Dami. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. If e never happen, tí ọwọ́ ẹ̀ ò tí ì ṣe, you never look big big boy, you look tó ẹ̀ ní fàwọ̀rajà. A lot of wọn tó máa sọ pé àwọn di single mother lẹ́nìí, wọ́n bọ́ sọ́wọ́ fàwọ̀rajà ni. Ah, ó dàpọ̀ ti wà lọ́wọ́ bọ̀bọ́ yìí, kinní kan kinní kan, tóyún bá ti dé lọ́mọ ẹ̀ṣẹ̀ wá understand. Ẹlòmí ọkùnrin ló pretend jù láti get nǹkan tó fẹ́ get under the skirt. Ẹlòmíì ò bọ̀ wá plan pé ó fẹ́ wá fún ẹ lóyún, ìwọ tó dẹ̀ ti ríbi tó dùn, tó rò bí ọ̀pọ̀lọ́ ẹ̀ ti ríbi tó fẹ́ bá sí. The next thing, tó bá lóyún, wà kọ́ lọ feel comfortable láti foyún lẹ̀. In the next 3 months, wàá ṣe wàá máa lanu pé o ti lóyún, o mọ̀ pé oyún wà lára ẹ̀, kinní kan kinní kan. But ní normal norms, tó wọn people yóò bá dàbí nǹkan tó fẹ́ reckon pẹ̀lú, like ẹni tó lè dúró sẹ́gbẹ̀ẹ́, bóyá change wà lọ́wọ́ ẹ̀, tó bá toast yẹn, ẹ̀ ní gbọ́. He never reason am. Diaspora wife, Abike, raise up your hand. If you, some people that will call, text your husband now, say hello, hi, this one, on the normal norms, or they will say hello to them and they will answer now. On the normal norms, when they were in Nigeria, ọjọ́ wà ní school gba, ọjọ́ wà ní street, ọjọ́ dàgbà, àwọn girls yẹn, tó bá ṣe hello sí wọn, wọn ò ní down. But nísìnyí, na then they find them unto say, ah, tó bá tẹ́lẹ̀ bá fi lè ṣe $20 sí mi, iye báyìí ló máa jẹ́. Àwọn ọ̀lẹ, àwọn tó ti use mọ́, mú wá, mú wá, mú wá, ọmọ gbàǹbí gbàǹbí gbà lọ́hùn. Àwọn ọkùnrin dẹ̀ smart, irú yín ló máa keep títí títí 2 weeks tó máa lò ní Nàìjíríà, wọ́n wá fi yín tọ òtútù, because àwọn ò ní bàǹbí. Àwọn tó wà ní Nàìjíríà ló ń fi yín tọ̀bà, wọ́n á fi yín tọ òtútù àti ooru burúkú, wọ́n á tọ̀ sí yín lára. Tó bá máa fi lọ báyìí, pimples máa bò yín lójú ni, ojú yín máa bàjẹ́. Ojú yín, gbogbo ojú yín ó máa bàjẹ́. Wọ́n máa tọ òtútù burúkú sí yín lára, wọ́n á lọ tọ̀ dẹ̀tí sẹ́yìn lára Nàìjíríà. Portable ní jẹ́jẹ́ òun lòun jókòó, tóbìnrin wá bá òun, òun dẹ̀ lọ yẹ̀ wò, òun dẹ̀ tún fògùn dé mọ́lẹ̀. Bó ṣe wá feel pé Dami wá Portable lọ torí love, àbó wa lọ torí pé, ah, ibi báyìí at least bá tiẹ̀ wà ń bí, owó á máa yọ, kíní kan á máa yọ within, pé òun akọ́ wà ní kọ́nà òun, anybody ò ní mọ̀, òun á sì máa lọ jẹ oúnjẹ ẹ̀gbẹ́, jẹ kíní, jẹ kíní, jẹ kíní. A lot of people kept quiet ìtorí irú èèyàn tí Portable jẹ́. But wọn tí wọ́n bínú sọ̀rọ̀, wọn tí wọ́n fẹ́ tó ń jẹ́ pé ìdọ̀tí ń ta bá láàfin, àwọn yẹn ló ń sọ̀rọ̀. Tó bá jẹ́ Portable jẹ́ ọkùnrin bíi, let's say Small Doctor, ẹ mọ̀ pé Small Doctor, he get shinshin, but he's very decent. If ẹ̀ẹ̀mejì tí mo ti ever wo live video Small Doctor, the way he filters his mouth, God of mercy. Ìyàwó ẹ̀ lucky. Is very careful, especially nǹkan tó bá ti kànràn public. Ó ṣe ó kó gbogbo, ó kó nǹkan kan lára mentor ẹ̀ tó jẹ́ Alhaji Pasuma. Ó rí ìyẹn ṣe. Ẹ imagine pé ń Small Doctor ló wà ní situation Portable, people will not look at Dami at all. People will give it to Dami well well. But because irú ọkùnrin tí Portable ti already jẹ́, ó ti enjoy social media, bóun ló máa save òun, òun ló make òun, òun dẹ̀ ló sì máa save òun. So kò kí anybody tí kò lè gbé wájú. Only person tí Portable tí wà disgrace lórí social media yìí, òun lọ́wọ́n parents ẹ̀, because tó bá ń disgrace àwọn mother of your children, òun disgrace àwọn ọmọ ẹni náà máa bá ń bẹ̀. And it felt like Fela lived that kind of life. No, ọ̀hún ìpè Fela respect obìnrin, torí ẹni kò ṣe lè kò nóbìnrin kankan tó ń sọ nóòfù tó bá ti dépò wá fẹ́ òun ló wọlé náà nìyẹn. But you oh respect obìnrin kankan.
Ṣé nǹkan tó fi ń take care wọn tí nǹkan tí Dami lọ wá náà nìyẹn? Irun cooker yẹn àti irun pot yẹn, not equip. Ó ríbi táwọn ẹgbẹ́ ẹ̀ wà ní, like, wo bí tó ti ń bọ̀, wo bí tó lọ bá rẹ̀. Fame sometimes is just fame, but there's level to this fame, popularity àbí stardom. There's level to it. You didn't choose right, Dami. Tó o bá réyàn bẹ̀rù wọn, yé toast àwọn ọkùnrin. If you want to do your Mandy style, if you can no reckon with Mandy the way you did lórí live video, it means ẹni nǹkan kan in common, and that thing tẹ ní in common ló gbé ẹ dọ́dọ̀ Portable tó fi ń wá connection. Ẹnìkan fẹ́ mú ẹnìkan tó ẹ. Portable sì ń sọ pé òun ò toast ẹ, ìwọ ló wọ́ òun. And kill and clap fún behaviour yẹn fún. So somebody can just be in their matrimonial home and somebody will be somewhere looking for a way to come and be an intruder into that home. Let's just go on a neutral ground. You will just be somewhere and the man is not even seeing you, does not know you. Kò admire for some time. Kò tiẹ̀ ṣe hard to get pé ẹni tó ti níyàwó kí ni nínú. Ẹ̀yin lẹ ló ń bá wọn. Ẹ dẹ̀ ń sọ pé ẹ dẹ̀ ṣì ń pe àwọn ọkùnrin ní kinní. Ẹ̀yin gan ẹ wà polygamous in nature. Some of you are wicked in nature. Kò ń ṣe polygamous nìkan, because you feel like this is a place you can just go and enter and go and compete with Bewaji. You were targeting that lady. Portable was saying it, bọ́lá pé kò mọ̀rọ̀ sọ, kò mọ̀ wá wù, wèrè lòun náà. And many many more bẹ́ẹ̀ tó wà nínú inbox yẹ. Kíyàn wà ní láti Canada kó máa send punani sí Portable nínú inbox. A lot of àwọn ọmọ ìlú òyìnbó dà pé wọ́n ti ń caution ara wọn sìn. They will stay sórí live video and be relating as if wọ́n tán wọn. Àwọn ọmọ Ajégúnlẹ̀ gan, if you see them when they get out of that Ajégúnlẹ̀ shield, if you see them outside, you go dey ask pé, ah ah, ṣé wọ́n bí ẹ sínú? No be fake life o. Their comportement na 100 100. Their comportement 100 100 ni. Wàá máa béèrè tó bá sóyìnbó, ah ah, ṣebí ọ̀dọ̀ mi ò jìnnà sájégúnlẹ̀. The way tájégúnlẹ̀ ṣe máa posh ara ẹ̀ níta, I no go lie, ọmọ orílẹ̀ ò lè kò lè bá wọn try ẹ̀, but tó bá wọ àdúgbò wọn padà, wọn bí ìyá yín. Tó bá ṣe ń get out láti Alábà báyìí, tó wọ mọ́tò tó ń lọ bì kan o, tó bá bá wọn sọ̀rọ̀, wà máa, "Ah ah, what are you doing in the bus? Who is your father?" Wàá máa wò bí ọmọ olówó kan ni wọ́n ni. Àwọn ọmọ Ajégúnlẹ̀ wọn ò lè ṣe gbogbo nǹkan tí majority àwọn ọmọ ìlú òyìnbó yìí míì ń ṣe lórí line nínú inbox àwọn celebrity. Wọ́n tara wọn so cheap. So kò kí ń ṣe pé Nàìjíríà nìkan. It's not me that end it. It's the father of Mohbad have ended it. You don't know they've ended justice for Mohbad. You're still there shouting justice for Mohbad. You don't know. You don't know. You better go and get a life. Go and get busy. All your mates are doing digital marketing. Go and join them and be busy and be struggling with getting customer to buy one hair straightener or shampoo or cream. Go and get busy with your life. Justice is finished since. Do you see any money in the GoFundMe again? Justice ti tán, go and sit down. It's your father that will look for justice. My father is dead. Olórí burúkú èèyàn. Má jẹ́ wo mi ṣe rubbish yẹn. My father is dead. If my father was alive, my father would bring Baba Mohbad. Because my father's first child is older than Baba Mohbad, you understand? Baba Mohbad that you're calling Baba is just in his 50s. He's in his early 50s. If he's abroad, he will still be working. Nobody will be putting money for him to eat, buy bed for him, shine his Congo for him, be giving him money to go and drink and be carrying women. Nobody will save money for him. If he's abroad, ó máa wà níbi iṣẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tó bá lọ síbi tó ti ń ṣe construction bẹ́ẹ̀ yẹn, àwọn bàbá 61 bẹ̀ tó yẹ pé tó bá fẹ́ dìde báyìí, bó ṣe máa ṣe lélẹ̀. Ọ̀n bí wọn dákọ́ má ṣiṣẹ́. Because bọ́n wọn ṣe wà níbi iṣẹ́ lọ́wọ́ ọmọ wọn náà wà níbi iṣẹ́, ọmọ wọn ti ń build life wọn. Ó ti kù yín korí yín, ẹ̀yin òbí mi, ibi tẹ́ sìn mí dé yá.
Ẹ jẹ́ n continue láti ibẹ̀. They will go and work for themselves. Your father, that your father that didn't train you well, or you that you are training a rubbish children, that you are supporting bad thing, you will be at work. You will not be carrying your dollar, your euro, your pounds and be giving it to another man to be enjoying life in Nigeria. So mélòó nu gbogbo àwọn ọmọ tó 11 tó kù tó wà ńlẹ̀ ní bàbá Mohbad ti rán lọ sí school àbí tó ń spend time pẹ̀lú? Mélòó nú àwọn ìyàwó yẹn lọ ti lọ dá lókòwò tẹ́tí gbọ́, àbí tó ti ṣe nǹkan mìíràn fún látìgbà tí tó ti ṣe mistake tí Mohbad? Ọ̀rọ̀ yín ò tí tó. Ẹ̀yin jobless entity yìí, ẹ má tí ì jẹ́ kó tó time tí máa wá fún yín, ó sì kù díẹ̀. Ẹ ń ṣe rádaràda, ẹ ń push wrong narrative, ẹ ń ṣe bí depressed people abroad. A lot of yín, ẹ wà restless, ẹ ní ìkọ̀kọ̀ tẹ́ ẹ fi time yín ṣe l'abroad. Torí ẹ̀ ló ṣe easy fún yín láti jòkó sórí live video 24 hours, máa wábi tó ti ń sọ justice for Mohbad. Go and take care of your children tó ti ń rotting mọ́ yín lọ́wọ́. A lot of you, your children don't even talk to you. Only three times a year ló máa ń kí, "Hello mommy, hi, happy birthday, bye." They don't want to reckon with you. So ibi tẹ́ ti wá ń kill depression yín àti loneliness yín ni justice for Mohbad. You 50 years old tó ń gbọ́ gba salary ẹ̀, tó lọ fi ń dáwó, tó ń dáwó court, tó ń dáwó ìyá Ọ̀ṣun, tó ń dáwó babaláwo, tó ń dáwó gbogbo ẹ̀. Tó bá wà ní tó bá tí bàbá Mohbad bá wà nílùú òyìnbó, kò ní ṣiṣẹ́. Ọmọ ló máa lọ máa ṣiṣẹ́ wá fún. Ọmọ ló máa lọ máa kọ́kọ́ ló fún láti 14 years old láti fi jẹun. Òun bímọ sínú poverty, òun bímọ sínú insanity. O ò mọbi tó ń lọ, o ò mọbi tó tí bò, ò mọbi tó ń lọ, òun bímọ sínú poverty. Onípọ́ Ọlọ́run bless ẹ, Ọlọ́run bless pọ́nrún ẹ. Ẹ gẹ́rà òjò tẹ́ bá ríyàn bá yín sòótọ́ ọ̀rọ̀ tí gbogbo yín ṣe bí iṣẹ́ tẹ̀ ń ṣe rádaràda. You are calling my father. I'm not even angry sef. Ẹni tó bá ní bàbá òṣì ló máa defend rubbish. Ẹ lọ wá ṣeéṣe kí gbogbo yín kẹ́ lọ fuck off. Ẹ̀yin obìnrin náà tẹ́ ń back up rubbish. If ya Mohbad was abroad, kò ní ti lọ ṣiṣẹ́ kan látàárọ̀ nísìn. Bó tẹ̀ jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ máa bóyá ó máa ṣẹ̀ṣẹ̀ parí iṣẹ́ alákọ̀ọ́kọ́, á lọ sinmi, á lọ break, á tún lọ continue. 8 hours yóò ní pé àbọ̀mọ 27 years old tí ò tí mọbi tó ń lọ, tí ò mọbi tó ti ń bọ̀, tó yẹ pé ó ń lọ sí school, ó tún ṣiṣẹ́, òun ló máa bá wọn máa sanwó lé. Ẹni tí ò mọ kankan tó ń ṣe, tí ò mọ, ó kàn ń ṣèkà, ó kàn ń bí ọ̀wọ́n mọ́lẹ̀ ni. Ó yẹ mọ̀ pé wickedness nìyẹn. Èèyàn kúkú kúkú story, kí ló máa ń pe àwọn story burúkú yìí tó máa tẹ máa àwọn lábẹ́ ọ̀hún story fún yín? Nínú lábẹ́ ọ̀hún yẹn náà ni ọkọ tí ń ṣiṣẹ́ tó ti bí 11 children. Inú ibẹ̀ náà ló ti ń plan bó ṣe fẹ́ fẹ́ yàwó mi l'abroad 2 weeks ìgbà tọmọ ẹ kú, ló ń rẹ́rìn nínú voice note tí ò kí ẹ̀, kò sober, kò sí anything, kò sí shock. What are you people talking about? Is it because a lot of people are just keeping looking at you people doing rubbish? Ratio ẹ̀yin tẹ̀ ń ṣe rubbish sáwà tá a ní sense, ẹ kéré gan, ẹ tó 20%. Ó kọ̀ yẹ pé voice yín loud, negativity máa ń go, ó máa ń loud. A lot of people have sense. A lot of men are looking at a lot. Wọ́n kọrúkọ yín lẹ̀ tó bá lọ many body wá láti àwọn family tó ń ṣe jọ́tìjàtì lórí line. You are not marrying them o. Ẹ mọ̀ ni. Go to Nigeria. A ní kẹ́ lọ Nigeria, ẹ lọ gbé placard. Instead ẹ máa fi dúró sórí line tẹ máa ṣépè, tẹ máa ṣorí burúkú. Ẹ má divert chat mi, kò tí ì yá o. Ìdẹ máa fi máa ṣòṣì, tẹ máa fi máa ṣorí burúkú. Ẹ ti náwó àfà individually, ẹ ti náwó babaláwo, ẹ ti náwó ifá ìdílé yẹn, ẹ ti náwó gbogbo ẹ̀. Níbo ló já sí? It is you people are doing nonsense. Ṣọmọ títí ẹ, ìwọ tó wà l'abroad, ọmọ ẹ 14 years old nílùú òyìnbó àbí 7 years old lè máa bẹ́ẹ̀ kan kóló kó máa lọ máa tà, kó o dẹ̀ wà proud of it, because àwa láta ẹ̀ ń jẹ́ kí Nàìjíríà máa dàbí gbà tẹ́yẹ pé àwọn èèyàn ṣáà ní bàbá kápítà, bàbá mechanic tọ́wọ́n ọmọ wọn máa lọ salute wọn tó ṣe NYSC tó rọ́mọ tọ́ wọn ò tọ́ méjì, wọn ò tọ́ mẹ́ta, mẹ́rin, márùn-ún, bó ṣe ń tọ́ wọn tó ń rán wọn lọ. Tí kò bá ṣe ń ṣe tán báyìí, wọ́n tuntun gbé mi, wọ́n tuntun gbé mi, ọwọ́ máa fọwọ́sowọ́pọ̀. Mi ìrú ẹ lọ́mọ rán lọ sí school, mi ìrú ẹ lọ, ìwọ ṣáà máa ṣe títí ẹ, bàbá yẹn á ṣáà máa struggle, ìyàwó náà máa ṣe tó máa fi rán ọmọ mẹ́rin lọ sí school tán. Èèyàn wá síta wá sọ story burúkú, gbogbo yín báyẹn, story àdójútì, story àdójútì. Èèyàn fẹ́ lanu sọ pé ọmọ òun gan-an no be say na good boy lọ títí bẹ́yẹn, ó lọ́mọ lọ́mọ ló ń ṣe indomie fún, ló ń fi nǹkan sínú oúnjẹ with no evidence.
Ọmọ tó ń jẹja, tó ń fa oríṣiríṣi, tó ń mu oríṣiríṣi, tó ń ṣe oríṣiríṣi sínú system ẹ̀. Whatever that must have caused this boy BP, eh? I believe is the mukumu ifakufa. Go and make your research. And whatever that must have caused this boy ulcer, àìjẹun dáadáa láti ilẹ̀ ní ayé ẹ̀ ni. Ẹ bímọ kalẹ̀ lẹ́yìn tó bí mẹ́rin yẹn tó ò tí mọ nǹkan tó fẹ́ fi bọ́ ọmọ ẹ̀, wáyé tó ṣe ń kóbìnrin jọ, wáyé tó ṣe ń go for wọn? Ṣé o ò lè di okó ẹ̀ mọ́bì kan ni, àbí kó máa lọ lo condom, kó máa lọ máa, àbí kó máa ṣe wáńkì wáńkì wá bímọ 11 lẹ̀? So Mohbad ni kó ló dáràn ẹyọ kan tó ra yọrí tó yẹ lọ́wọ́ ọmọ mi ṣe máa ń sá lọ, ọkọ̀ máa dédé sá lọ for years, wọ́n á máa send owó for mi ibi tó bá wà, k'anybody má mọ̀ kankan pa wọn, torí òun life tẹ jẹ́ kí òun Mohbad live ní now. Òun nìkan láàrin ilé ìyá, òun nìkan láàrin ilé bàbá, òun nìkan láàrin ilé olórogún, òun nìkan wá ń gbé gbogbo òun kó láàrin àwọn ọ̀rẹ́. Ṣebí recently là ń gbọ́ pé gbogbo àwọn Dàmọ́lá, àwọn ọmọ burúkú yẹn, gbogbo wọn ló fún ní 1 million round ní moment yẹn. Kò fàbúrò títí ẹ̀ náà, ó ṣètò àwọn ọ̀rẹ́ ẹ̀, ẹ ṣe ẹkú àdúrótì. Instead ó fàbúrò ẹ̀ ní phone, instead ó fàbúrò ẹ̀. Ń bo nígbà àwọn parents ẹ̀ wà nígbà tọmọ yìí ń dá ilé ayé ṣe, tó ń dá ronú, tó ń dá ṣe gbogbo ẹ̀? Ṣé ti question irú àwọn òbí tó jẹ́? Ẹ dúró sí ibẹ̀, ẹ máa wá justice. There is no more justice as long as they cannot give accountability of that GoFundMe. Nobody knows where all the money went to, what they used the money for. That was the reason why there was justice for Mohbad, and justice for Mohbad is finished. They there, they play. Lagos State ráyè títí ẹ ṣòṣì bí ẹ wọn aṣáwó. Yes, darling.
Please, can I have
Yes, you can have it. Go and tell the girls to bring cup. Yeah, you can have it. Today is for detoxing. Má ṣòṣì ẹ èèyàn bá yín wí.
Ah, ah, ah.
Bàbá yín ti bù kó kún jù.
Make sure that don't fall.
Ẹ̀ tún fọ̀. Wọn ló fẹ́ wá wà. A ní justice ti tán, ẹ òbí wọn bá yín ṣeré ni. Ó máa tán finally tí DNA bá jáde. Ìgbà yẹn lójú yín máa wálẹ̀. Mo rubbish tẹ́ ń wá látijọ́ tí ò sọnù. Ó máa tán finally tí DNA bá jáde. So ẹ lọ máa gbàdúrà. Ẹ lọ máa gbàdúrà lórí DNA yẹn, so ẹ máa lè continue láti máa kill antidepressant yín ò ní tán lórí line. Ẹ̀yin oní depressed people yìí. Gbogbo wa la máa sùn tá a máa kọrí sí pillow lórí burúkú tí gbogbo yín fi ń rọrí káàkiri lórí social media. Yín olóṣì. Ẹ̀yin nìkan lẹ́rọ bí ẹ mọ̀rọ̀ sọ torí pé akọ owó yìí pé ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣáwò, ẹ̀ ń ṣe bí olórí burúkú somebody. Mo sọ fún yín o, the other day, mo ní mo ti wo gbogbo yín, mo ti gbé gbogbo yín yẹ̀ wò, ohun gbogbo yín kò ju bíntín báyìí lọ níwájú mi. Torí èèyàn kan wo yín pé ẹ lè sọ gbogbo wa lè di wèrè at the same time. Ẹ lóm training now. Àtẹ̀yin commenters o, ẹ̀yin tẹ́ wà ní fake account o, àtẹ̀yin speakers wọn àti gbogbo yín, ẹ lóm training. Ẹ bá lóm training, ẹ ní sọ̀rọ̀ ayín di nuisance káàkiri everywhere. Àwọn òbí tọ́lẹ̀ ń wá justice fún wọn fẹlá. Níjọ́ tó bá ṣáná sí loud by zida kọ́ wa máa kọrin àbí kọ́ máa jó, ẹ̀yin wà ń bẹ̀. I lost my job. I can't concentrate. I failed my exam. Ẹ̀ ń ṣí ni. 2 weeks ló kó bàbá Mohbad tí ń lé padà, ló ti wóbìnrin nílùú òyìnbó yálàjẹ. Mo ti mọ̀ pé mo mọ̀ wọlé kí ba lè dákẹ́. Ṣé ẹ̀yin ẹ̀ kí put puzzle together ni? Ọlọ́run má fi nǹkan tí ò dá dán wa wò. Ọmọ òwúlò, ọmọ òwúlò gan, kò sẹ́ńbọ̀ tó fẹ́ sùn tó fẹ́ lajú kọ́mọ ẹ kú. In less than one week, wọ́n á máa béèrè pé kí lẹ lè sọ ń pa ọmọ yẹn, wo létí mi ń gbé, ẹ wo létí celebrity ń gbé. Ilé wo ni ẹni tó ń ṣiṣẹ́ owó ẹ̀ tó jẹ́ celebrity gangan, ilé wo ló ń gbé? Ṣe ti bira yín pé ń life wo ni Mohbad live tóun gan, ẹni tó ń ṣe wàhálà yẹn, ń bo ló ń gbé? Ṣebí assignment yín lọmọ yín, bo lẹ́yìn gbé ọmọ yín dé? Ẹ̀ ń gbé lọ church lọ lùlù. Tó bá ní gift, any gift tó bá ní, bóyá sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ o, bóyá òun ṣe aṣọ ni òun ṣe ẹni nǹkan tó mọ bá bá lọ́wọ́ ẹ̀ ló máa mọ̀ ṣe náà. Èwo ni èmi ni mo kọ́, èmi ni ọmọ mi ò ní mu, ọmọ mi máa mu. Kí ni big deal? The only thing táwọn real parents máa wà proud of pé, ah, mo ṣe débi báyìí and alhamdulilayi, ọmọ mi bẹ̀rẹ̀ sí ní gbé rẹ̀. Àbò fọmọ fúyàwó, fọmọ ẹ, fọmọ fúyàwó gan, ẹ rí script kọ nípa ẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ ló ń back up nǹkan tí ò dáa, you are not, I'm afraid for you people o.
I'm afraid for you people. At the end of the day, when you realize, you will be in your room alone. And by that time, I pray God will forgive a lot of you. Kò sí anybody tó ṣe right nínú gbogbo everybody tó wà nínú scenario yẹn. Kò sí anybody tó ṣe right. Bọ̀kẹ́ wá máa fẹ́ máa channel blame yẹn fẹ́yàn kan. Kí 200 and something lẹ́ẹ̀kan náà máa gbéyàn kan ṣépè. How do you people feel when you ṣépè? Ìyẹn gangan ni problem mi. Ṣe bí ọ̀rọ̀ là ń sọ yìí. Tẹ́ ẹ̀ bá wá wájà mi nísìnyí ní réèkì náà. Jẹ́jẹ́ mi mo rán sọ̀rọ̀ mi gently, ẹni pé kò tẹ̀ yẹ kí n bínú gan. Bọ̀ sínú bàbá Mohbad tó bá tí daddy mi bá wà láyé, tó bá tiẹ̀ lọ rí wọn lójú gan, ó máa dọ̀bálẹ̀ ni. Kò sí wọn àti first born daddy mi ò kí n ṣẹgbẹ́, wọn tiẹ̀ lè jẹ́gbẹ́. Èèyàn wà ní 50s, ẹ̀yin 50, ẹ lọ ń fara jọra mọ́lẹ̀ nílùú òyìnbó, ẹ lọ ń fara kó tútù. Àwọn mọ̀lẹ́bí yín náà wà ní situation, ẹ lọ ń dáwó wèrè, ẹ lọ ń dáwó ẹni tí ò tọ́jú ọmọ, tó bìkítà ọmọ, tó ń use àwọn ọmọ ẹ̀, ẹ lọ ń dáwó. Tó ṣe use àwọn ọmọ ẹ̀ náà ló ṣe ń use gbogbo yín. Anybody tí ò bá ti wúlò mọ́nu gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe justice, ó drop yín, drop ẹ̀ bọ̀. Ẹ̀yin tẹ́ bá ṣì ń rake, tẹ́ ṣì ń wúlò, ó ń dànsákì yín. Ṣé ẹ̀ tiẹ̀ ní sense ni? Ìjọ́ wo ni bàbá yẹn wá lanu sọ pé mo fail ọmọ mi in one way or the other? So in every aspect tó fi ṣe fatherhood ẹ̀ ló fi perfect. I will give him 20%, 20% out of 100, 20%. Some of us are from polygamous home, but still today we can just pick up blames for our dad, but we are still proud of them. Or we are missing them. There are some things tó kàn máa pe bàbá ẹ̀ fún pẹ́ẹ́n báyìí, daddy mi ti dìde. Ará àdúgbò gan máa miss daddy mi. Ọ̀rẹ́, friends wọn máa miss daddy mi. What will somebody miss about Baba Mohbad? Da ó da gbogbo social media, ó da Nigerian community rú lórí social media. Wọ́n kí ló ń ṣe yín náà? Adé ń dákẹ́, à ń dákẹ́, àní kí everybody má di nuisance. Ẹ̀dẹ̀ máa wá ẹ̀ máa kẹtẹ́ ẹ̀ bá búya èèyàn, ẹ̀ máa mú bàbá èèyàn. Ibi tẹ́ ẹ ti jáde gan, ó speak volume nígbà comment yín àti bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀. Kéèké anybody tó sọ anything, ẹ máa ti máa gbé àwọn ọmọ ṣépè. The other day I was trying to say something about gbajúmọ̀ òṣèré, this is not how to behave. Ó lọ Facebook, ó lọ ń gbé àwọn ọmọ mi ṣépè, ó lọ ń ṣe kinní. Truly, I will not answer you. Truly, I will do as if I don't see it. But definitely I will come for you when it's time. The only thing you can do, the best you can do is to ṣépè. And some of us came from a home that wọ́n sọ fún wa pé tó o bá wúwo èpè ò lè mú ẹ, má darí kan tó dáa tó wà òkè dá padà. If you don't know my father, go and ask very well. Wo ó ṣèwà jìnnà so gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn no dey scare me. You come for me, you take it back in the next 3 days ní tó ṣú ọ̀pá tí ó lè kú. Kí lè nǹkan rọra máa ready? What does that mean? Write what I understand so I can answer you. I dey para mode, so you take your own. And don't use fake accounts. Use your real account. Fake accounts, I don't deal with fake accounts. I'm not fake. Let me mute you for the rest of your life. I'm also block you. Méjèèjì together. If you want to talk to me, come and talk to me with real accounts. So if you don't have real accounts with a name, business name, picture, stay Joseph YP. You understand? Mi ṣe faceless blogger. Blogger tó lójú ni mí. Sorry for what? No. No. If you are okay going to where any little thing, they swear, they pick on people's children, innocent children. Ṣé ẹ sọ pé majority yóò tí dúró síbi tí wọ́n ti ń gbé ọmọ kékeré yẹn ṣépè? Ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn yẹn, bẹ́ẹ̀ ṣe bí titi yín lọmọ yẹn náà ṣe lóyún titi ẹ̀ tó bí titi ẹ̀. In this situation, that child is very innocent. As long as ọmọ yẹn ò lè dìde kó mú ọ̀bẹ báyìí kó fẹ́ gún èèyàn. As long as ọmọ yẹn ò lè dìde kó sọ̀rọ̀ bóyá kó command ẹnìkan, yá, go and kill somebody. That child is innocent. And ẹni tí kò tí fìdí múlẹ̀, Ẹ jọ̀ọ́, yẹ kí mo ti ní restriction kódà pọ́n report mi. Anything ò tí ì fìdí múlẹ̀, ẹ ṣáà jẹ́ kí n máa sọ Yorùbá mi bí mo ṣe mọ̀ sọ, torí láìpẹ́ English yẹn complicate restriction yìí. Anything ò tí ì fìdí múlẹ̀ ipe ọmọ yìí o, torí existence ẹ̀ ní o ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣe ṣẹlẹ̀. So why tí gbogbo ẹ̀yin Yorùbá ẹ̀ ṣe jára nù, ẹ̀ ṣe jẹ́ ká ṣe bíi pé kínní kó òkè ká tiẹ̀ fi sọ́wọ́ ìjọba? For the past one year and a half now, ẹlòmíì ò ní nǹkan míì tó ń forí rò. Ẹlòmíì parọ́ kú, òun ò tí ì jẹun láti jẹta lórí ọ̀rọ̀ yìí. Gbà tí bàbá wá sórí láì tí bàbá ń sunkún, bàbá wá ń sunkún báyìí, bí mo ṣe ṣe mí lè jẹun. Ṣé ìwọ jẹun nígbà tí bàbá lákú bàbá ẹ sick, àbí bàbá lókù bàbá ẹ kú, ò jẹun? Tó jẹ́ pé bàbá ẹni tó wà ní 50 something ẹ̀ ń pè ní bàbá yín, ẹni tí ò tó bí ẹ lọ́mọ. Gbogbo yín wá jókòó síbi kan náà. The whole Aloba family knows what. But then, God bless you, Mr. Kule. Maybe if we have three men like you like this, you start helping us for another three to realize, another three to realize, then we get out of this dilemma. Yes, ẹ ń bọ orúkọ Yorùbá jẹ́ ní Nàìjíríà. We have Yorùbás all over the world. We have Yorùbás in Benin. Yorùbá, they are looking at you people bí pẹ̀ tí ní mental. Ọmọ mi ò sáà lè á lọ fẹ́ ìlú wo lọ pé ibi tí Mohbad yẹn ti wá ná. That's what Benin people are saying. They don't want to, their child will never marry from Ekiti. You don't know. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, and they are watching, all of you, all of you, all of you, they are watching. Ẹ kò máa kó bá àwọn ọmọ ọlọ́mọ tó ń bọ̀ lẹ́yìn ni. Ẹ kó bá àwọn ọmọ ọlọ́mọ tó ń bọ̀ lẹ́yìn nítorí omi ni wọ́n máa ṣàn. Tọmọ ẹ bá kúrò ní Nàìjíríà, tọ́lọ́n bless ẹ lọ́la nísìnyí, o mọ̀ nǹkan tọ́lọ́n lè ṣe ní tíkọ̀ overnight. Tọ́lọ́n bá bless ẹ lọ́la, tọmọ ẹ lọ ṣe masters níbì kan, tó lọ pàdé ọmọ wèrè kan, ọmọ olórí burúkú kan náà, àwọn wèrè tó máa jí láàárọ̀ kùtùkùtù, tó máa gbé Bible, tó yẹ pé pè lókù, tó máa gbé ọmọ ọlọ́mọ ṣẹ́, wọ́n dẹ̀ pa títí wọn má bẹ́ nínú ilé. Ẹ mọ̀ pé ti da ìrìn àjò àwọn ọmọ yẹn rú nìyẹn. Tó bá wá jẹ́ pé àwọn ọmọ yẹn náà lọ́kù fúnra wọn, tó jẹ́ pé tó bá fi lè fira wọn lẹ́bàá, any other person tó bá lọ fẹ́, wọn ti gbé egun eléegun. Ẹ mọ̀ pé ti da ìrìn àjò wọn rú nìyẹn. Ṣé kí n ronú ẹ̀ ní yìí nìkan lẹ máa enjoy? Ẹ ronú ọ̀la àwọn ọmọ ọlọ́mọ. Ẹ ń ṣe kátikàti, ẹ ń ṣe rédèrèdè, gbogbo nǹkan tẹ̀ ń ṣe kò sí evidence kan. Ẹ ti wá bíbá ẹ ti wá divert peaceful ọmọlúàbí mi tí mo wá ṣe láàárọ̀ kùtùkùtù. Everybody lẹ́rò bí ó gbádùn. Mo kàn máa ń wo level wèrè ẹlòmíín pé ṣáà máa ṣòṣì ara yín lẹ̀ ń fún lórúkọ àràdà. Ká tó bí ká tó fẹ́, máa pe màmá èèyàn, máa pe bàbá èèyàn. Ẹ mọ̀ jù yẹn lọ. Ẹ grow up well, ẹ grow up sínú ìdùnnú àtayọ̀. Ẹ kì í rẹ́rìn àárọ̀ àtàlẹ́. The only thing tó ń fún yín ní joy, tẹ bá ṣáà ti débi tó ti ń ṣépè. How do you feel kọ́ máa gbé Bible, kọ́ máa fi máa ṣépè fọmọ lọ́mọ tó dẹ̀ bí titi ẹ̀, ó dẹ̀ ń ṣe àmì yàrá àmì Jésù? Ìyẹn gangan ló máa ń disturb brain mi jù. Ẹ dẹ̀ feel pé gbogbo yín normal, àtọkùnrin àtobìnrin. Ẹ dẹ̀ feel pé normal, ẹ dẹ̀ bí titi yín, ẹ dẹ̀ bí pé gbogbo nǹkan tẹ bá ṣe bẹ̀rẹ̀ yẹn ló end sí. Omi ara yín, ẹ̀jẹ̀ ara yín, gbogbo òun lẹ fi ń comment. Ẹ dẹ̀ máa gbà padà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe é lọ́wọ́. Seven doors, generation to generation yìí máa dúró de gbogbo nǹkan tẹ́ ẹ ṣe kalẹ̀ láti last year títí dìsìn. Ẹ máa gbà padà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè, ẹ lè escape ẹ̀ because ẹ ti ṣe too much. Orí line náà la dúró sí tẹ tí ẹ bẹ̀rẹ̀ sí ní dáwó lẹ́sẹ̀kẹsẹ̀. 1 million ti pé kọ́ lọ pẹ ẹran torí ẹ fẹ́ mọ ẹni tó pọ̀ ọmọ lọ́mọ. Anywhere anybody bá lè tẹsẹ̀ bọ̀ tójú bọ̀, lọ́ máa protect ọmọ ẹ, lọ́ máa ṣe nǹkan sórí ọmọ ẹ. Mi ì mọ nǹkan tó ọmọbìnrin tó wà lẹ́yìn fi ṣorí. Everything ten plan kalẹ̀ báyìí. Me, I'm not their fan o. I'm not in anybody's group, and if you say I'm in somebody's group today, wàhálà títí ẹ má kọ. Tó bá kọ́, máa block ẹ. I'm a neutral blogger. Whatever I see, I talk about. Whatever I observe, I talk. Ó lè má bẹ̀ lára mu. If you comment anything, I block you. Now that's all. You go and use your Facebook account. Wàá máa fi bá mi nínú inbox. But I didn't say anything bad o. I was only making. They don't give opinion on your page. Don't give opinion tí ó máa tó máa bí mi nínú. I don't entertain opinion tọ́lọ́run ò fọwọ́ sí. Opinion òṣì. Every time tẹ́ bá ti gbẹ́ kòtò kan kalẹ̀ fọmọ yìí láti ilẹ̀ báyìí, ọmọ yẹn máa jọ. Ṣé èèyàn gan ò tí sọ fún yín, kò tí speak volume fún yín pé there is more to this thing? Everybody ní láti fọwọ́ lẹ́rán kọ́ dúró de ibi tó ń lọ instead ẹ máa fi máa ba ìrìn àjò àwọn ọmọ yín jẹ́, because tó bá fi pé mélòó ló kù, ẹ ta ló fẹ́ ṣe nǹkan fún mi? Kí lẹ fẹ́ ṣe fún mi? O ò lè ṣe nǹkan kan fún mi.
Ṣé mo fẹ́ lọ Nàìjíríà lọ́la ni? Mi tí òkè mi lọ Nàìjíríà mọ́, ibi tí mo wà ní máa kú sí. Àwọn ọmọ yín kọ́? Àbí picture yín kò ní táwọn ọmọ yín bá fẹ́ fi picture hàn yàn? Because a lot of people, àwọn ọmọ mi ò lè bá wọn ṣọ̀rẹ́ for the rest, as long as I live. Wọn ò lè bá wọn ṣọ̀rẹ́. Kí ló tẹ̀ ń behave báyìí? Ká tó sọ̀rọ̀, ká tó wí everywhere tẹ́ máa ti lọ máa bú ìyá àti bàbá èèyàn, ìyá àti bàbá. Mo ti sọ fún yín o, ẹ̀yin tẹ́ ẹ̀ tí marry, tẹ́ ẹ̀ ti mọ mother in law yín, ẹ lọ máa ṣọ́ wọn o, ẹ lọ máa fa account kan follow wọn, ẹ lọ máa tẹ̀lé wọn, kẹ́ lọ máa wo bó ṣe ń behave lórí social media. A lot of people are crazy. Àwọn ọmọlé olórogún Adédìgbà, ẹ má wàá disturb mi nírọ̀lẹ́ tí bá padà wá o. Mo fẹ́ lọ cool down ìbínú. Ẹ jẹ́ kí n bí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi in peace. Justice bó ṣe máa wà lókè bíbá yìí nìyẹn. Justice ó ti tán. Yes, ó ti tán. Until tọ́wọn méjèèjì, òbí méjèèjì tó bá jókòó, tó bá sọ fún wa reason tó ṣe neglect ọmọ yìí when they know he's not feeling well, because he's not feeling well. Here, here, everywhere is not feeling well. Why tó ṣe ń force ẹ̀? Reason tí bàbá àti ìyá yẹn bá ti jókòó, tó bá sọ fún gbogbo Nàìjíríà kí ló tó ṣe dààmú wa tó yìí. Second, third, tó bá ti jókòó, tó sọ fún wa reason tó ṣe force ọmọ yìí kó lọ lóyún, kó fẹ́, tó mú káàkiri kó lọ lóyún, at the end of the day, ẹ wá lo kíní tẹ ní kọ́mọ yẹn ṣe, ẹ wá lo against ẹ, ẹ wá ń da Nàìjíríà ríboríbo. Tẹ bá ti sọ fún wa, justice máa bẹ̀rẹ̀ láti ibẹ̀, a máa mọ bí ta fẹ́ lọ bọ̀. Nísìnyí gbogbo yín kàn ẹ ti lọ Kotonu, ẹ ti lọ Taraba, ẹ ti lọ Jalingo, ẹ ti lọ fa, ẹ ti lọ everywhere. At the end of the day, ibìkan náà ni. Nobody can play orí ọmọ Benin àbórí ọmọ Igbo the way tí ẹ ṣe ń play orí ara yín, torí pé èèyàn kan ti study yín, ó ti rí yín tán, òun ní irú Yomi Fabiyi lè fi enter yín, ó wá ń dà yín ríboríbo. Máa sọ òyìnbó tí ò sí in existence, òyìnbó tí ò sí ní dictionary. Tó bá béèrè question lọ́wọ́ ẹ̀, kò sí kankan tó wá ń sànù question, because ó ń dì pẹ̀lú àwọn tó yẹ pé number one, desperation wà lára yín láti nílè yàn, láti sọ pé ṣèbí mo sọ pé a ti padà win, àwa la máa borí lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Kéèyàn máa sọ pé àwa la máa borí for what? Wọn ò ní family member ni. The only time anybody nínú family wọn jáde, ẹ rí anybody nínú Alọ́ba family tó bá yín ṣe rubbish, tó ń really jẹ́ Alọ́ba, tó wá from that blood, ẹ rí wọn kọ́ wá bá yín ṣe nonsense? That does, ṣé gbogbo yẹn ò speak a lot fẹ́ ẹ̀yin Yorùbá ni? Ṣé kò sọ fún yín pé ẹ̀yin lẹ decide láti máa bọ̀ la yín jẹ́? Because Baba Mohbad already mọ̀ pé wetin concern, make e just live the life wey e wan live, make e go. First, first, second, third fruit ẹ, nothing. They don't even talk to him. So e felt like every other one tó bá ń bọ̀ lẹ́yìn, kí ni àwọn yẹn fẹ́ ṣe fóun? Kóun kókó máa live, he's living his own life. Ó wá ń live miserable yẹn, ó wá attach ẹ̀ mọ́ títí yín, gbogbo yín wá, ẹ wá gather together, ẹ wá ń ṣe kàtìkàtì, ẹ ń ṣe rádaràda, ẹ ń ṣe rédèrèdè. Táwa kan bá dákẹ́ torí pé àfẹ́ jẹ́ kẹ́ ẹ depo sálà títí wa nìkan ṣe, torí pé ọ̀rọ̀ kan dùn lẹ́nu yín, àbẹ́nìkan ò lè kojú yín. Ọ̀rọ̀ mélòó lẹ̀ ń sọ? Èpè lẹ̀ ń ṣẹ̀nà. Ẹ jókòó 7 hours tẹ́ ń jókòó yẹn, ẹ má ṣe pé kẹ́ sọ̀rọ̀, ẹ má lost. One of you came out yesterday, mo wà níbi iṣẹ́, mo rí pé ó wà live on play níbi kan dàbí bóyá network, mo wá lọ sórí TikTok. She was narrating a story and she was lying. Àwọn èèyàn dẹ̀ ń takò ẹ̀ ní comment section, ó dẹ̀ ń parọ́, because the only thing they know how to do is to come and jà, come and bà tèèyàn jẹ́, come and ẹ̀ dẹ̀ ń ba Yorùbá jẹ́. Ẹ kì í sọ fún yín o, tọmọ yẹn bá dàgbà ní future, tó bá sọ pé òun ò fẹ́ lẹ́nìtìn láti ṣe pẹ̀lú Nàìjíríà, òun ò ní play ball pẹ̀lú Nàìjíríà, òun ò ní fẹ́ Nàìjíríà, òun, a lot of àwọn ọmọ yín ò fẹ́ Nigerians mọ́, ìtorí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí lábẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun tẹ́ ti ń ṣe lójú ayé yìí, òun ló ń fà á. Dẹnu àwọn bàbá yín, àwọn ọkọ yín, àwọn village ọkọ yín lẹ̀ tí ń bàjẹ́ yẹn. Àwọn Ìgbò, báwo lọ ṣe rí àwọn ọmọ tó ń fẹ́, tó ń rí wọn gbé lọlé, àwọn ọmọ China, àwọn ọmọ kọ̀ọ̀kan, torí pé wọn ò fi culture wọn tàfàlà. Kò síbi tẹ́ ẹ fi sí báyìí, àbí kò síbi tẹ́ ẹ ti bá wọn tí kò sí unity. Yorùbá community lẹ máa ti réyàn kan, àwọn mẹ́fà kan ló ń ṣe pọ̀, àwọn mẹ́ta kan lọ́jọ́ ń ṣe. Àwọn wàá jókòó sí comfort zone ẹ báyìí, èèyàn kan á dẹ̀ máa forúkọ ẹ parọ́ torí pé kàn ń rí ẹnu kan ń bì í, á dẹ̀ máa parọ́ mọ́ ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi rí ni. Yorùbá community yìí náà lẹ máa ti rí.
Ẹ wà divided already. Èèyàn márùn kan lọ́jọ́ ń ṣe o. Ah, tó bá jẹ́ pé ẹ fẹ́ bẹ́lẹ̀ ṣe, mi ní wá síbẹ̀ o. Tó bá invite èlé, mi ò ní wá o. Ẹlòmíì invite èèyàn sí nǹkan ẹ̀ ẹ́, ìtorí pé ó invite èlé, kò ní invite the real people tó yẹ kó invite, torí pé kò fẹ́ offend èlé. Irú wà tẹ́ ń wù náà nìyẹn. Àwọn ọmọ yín máa lọ máa fẹ́ bẹ́ẹ̀ wọ́n. If you Benin, you are serious, come, let's start doing friends o. Máa fọmọdé ọ̀rẹ́ kọ̀rẹ́. Make sure say your children get home training. I don't have time for all this rubbish. Ẹ̀mí, I don't have time. Ẹ máa máa traumatize àwọn ọmọ ọlọ́mọ ọ̀hún tí ẹ̀ ní tìfẹ́ mi pé wọ́n ń ṣèṣì ń lé wa, wọ́n ń ṣe kíní kan, ẹ tún ṣe l'abroad náà. Olóúnjẹ wọn kò ń ṣe Yorùbá, àwọn tí wọn, àwọn ọmọ olóró ilé olórogún Adédìgbà, àwọn tí wọn ò dàgbà dáadáa, àwọn tí wọn ò ní joy. A lot of them don't have joy. Think, ẹ ronú. First of all, irú àwọn wo ló ń kọ script fún àwọn both parents yìí? First interview ya Mohbad was, "Ẹ bá mi wá náírà o, ẹ bá mi wá náírà o." No be here we dey. Second interview, go and check everything. Ó wà ní Google. Just ó máa mú date àti time tó wọn èèyàn post here. Go there, you will see, and you will now put those puzzles together that are these two people normal? Lórí òkú ọmọ yín, a dẹ̀ ń dákẹ́, àníjà dúró ká má ṣe kínní nísìn, ká dúró dìgbà tí DNA bá jáde, because me, I want to know why you force this young lady by force by fire go get pregnant, and you have to remove that in all your submission, in every speakers tó ń sọ̀rọ̀ fún ẹ. Ó wá jẹ́ pé ó lóyún nìkan, ó ṣe wedding that you don't know about the wedding. How manage you now knew about forcing the girl to go and get pregnant? Dandan dandan gbọ́dọ̀ lóyún. What is the motive behind it? Kí lẹ gbọ́ nípa Mohbad tó fi sọ pé dandan dandan gbọ́dọ̀ fọmọ́lẹ̀ sáyé? Ṣé ẹ máa ń ronú ṣá? So why tẹ ṣe ń yọ nurse kúrò ní gbogbo narrative yín láti bí 6 months? Why tẹ ṣe ń yọ nurse kúrò? Because that nurse, Ọlọ́run máa kọ kádàrá wa ní burúkú ni. Òun náà lè kúrò nílé ẹ̀ kó sọ pé dandan dandan òun fẹ́ lọ pààyàn. Ṣé èèmọ̀ pé yàn ló bí nọ́ọ̀sì yẹn náà ni? Bó lóò mọ gbogbo yẹn, bó tó bá ní human feeling, wàá ro gbogbo kinní pé nǹkan tí òkú Mohbad dìmú tó rọ̀ mọ́ pọ̀. Ṣé wọ́n lè save gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní 9 minutes? Yes, òun òbí ẹ̀ ló lè save ẹ̀, because why téèyàn tí ò ripe ṣe fẹ́ marry? Why téèyàn tó yẹ pé love ló nídìí ní moment yẹn, ìtọ́sọ́nà? But what you people do is to go and visit, collect money. Oh, ó ti happen, ó ti lọ. Small thing, ẹ máa lọ máa visit ọmọ tó yẹ ṣe ń come up. Ẹ máa sọ di mọ ẹ kíní ATM. Gbogbo èèyàn abiyamọ tẹ́ ẹ ṣe wàhálà ọmọ lẹ máa jèrè ọmọ o. But there's time for everything ní beginning ilé ayé ọmọ. Tó bá tó time tọmọ náà mọ̀ pé ó ti rọ̀ òun lọ́rùn, àfọmọ Ọlọ́run má yẹ kọ́ ọmọ dájú, ọmọ máa ṣe. Kò ń ṣe pé dandan dandan máa jẹ́ kó ọjọ́ ordinary 1 million, ẹ máa fi pé ilẹ̀ wọ̀ entitled sí 800,000 for what? So kí ni kóun fi build ara ẹ̀ kẹ́ bá lè fún continuous enjoyment yín? Kí ni kóun fi build ara ẹ̀? Tẹ́yìn bá ti gba 800, èèyàn wí ní èlò lọ́dọ̀ Naira Marley, ó ti lọ fi ra TV. Kí ni kó fi lọ sí studio? Kí ni kó fi back up? Kí ni kó fi bẹ̀rẹ̀ sí ní show pé, "Okay, I'm going to be an artist"? Ẹ wọ́n pretend ẹ̀mí ìgbà lọ́wọ́ ẹ̀ o gbà lọ́wọ́ ẹ̀, but you stylishly, you command that boy to go and do something. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wáyé tẹ ṣe máa kó ládùúrú lẹ́yìn tẹ máa gbóbìnrin lọ sí ilé ìyàwó ọmọ yín? Does that speak well of you? Ṣé torí pé everybody kàn dákẹ́? DNA là ń dúró dè. We push it out there. I'm not in anybody's group. I'm one woman mopo because I'm a neutral blogger. We say it with evidence. Whatever I've said here today, if you don't see it on the internet, call me back and say, "Let me come and apologize." And that is what they call blogging, not fracas, not personal vendettas. It's not the point, Mr. Ola. Is the check is the turn kí ló máa ń pe kinní yẹn? Is the street light. It's not the point. It's not the checkpoint. It's the ring light. Mo ti block ẹ. Go and ask your wife. I'm not your wife. I'm not under your tutelage. Tó máa béèrè question lọ́wọ́ ẹ̀. Àbò stupid ni.
Eléyìí níta ni bàbá baby. You go and ask Baba Mohbad tó force ọmọ ọlọ́mọ lọ lóyún. Tẹ bá ti ṣe díẹ̀ ni wàá béèrè lọ Baba Mohbad. Yeah, bring it on. Let me start blocking you people. Ẹ̀ ń ṣí ni. Ibi bá jẹun wọn platform tẹ́tí ló ń wá relevancy, tó ń wá followers, tó ń wá views. I didn't call all of you. I don't promote videos. I don't promote live videos. I don't pay TikTok to look for views for me. I don't pay Facebook too. Wá jíyàn méjì lówó mi bí mo download kọ́ mi, mo lọ tọ́jú ẹ̀ sí Facebook torí ìjọ́ tẹ bá máa pààrọ̀. Ó yá, ẹ máa comment kí n máa block yín. Ẹ̀yin ẹlẹ́pọ̀n kan, ẹ̀yin ju kó lọ jì. Ó fẹ́ jẹ́ ẹ̀yin young boys náà sùn wá o. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń fún wọn lóyún lẹ ṣe ń sá lọ state mi. Tẹ bá ti fún wọn lóyún ní Ìkọ̀tún lẹ́nìí, ẹ máa lọ gbalé mi sí Kòròdú lọ́la. Tó bá ti gbogbo yín lẹ máa sú èbèbè. Ẹ mọ̀ pé a ti gbàgbé yín last year. Àwọn òbí yín tí wọ́n tọ́ yín yẹn. Tó bá ti mú Táyé wálé ní, àkáàbọ̀ ìyàwó mi. Tó bá ti mú ọ̀nà tuntun bẹ̀rẹ̀ kínní yẹn o. Tó bá ti mú kínní kejì wá, tó bá ṣàtìra ₦5,000 recharge card fún yín tẹ́ máa fi ṣe TikTok, ẹ̀yin ìyá yẹn, ẹ̀yin early 50s, late 50s, ó fẹjọ́ yín sùn. But seems tó yẹ pé àwọn náà lọ ń gbé punani yìí wọn lọ bá àwọn ọmọ yín sọ àlè jà fún wọn. But ẹ train àwọn boys yín, àwọn boys tó ti ń fokó kàn láti 14 years, ojú òtì yín. But tó bá ti ń sọ pa justice for Mohbad, yín lẹ máa kún bẹ́ẹ̀, tẹ́ máa máa dó ságbolé láàrin agbolé, ẹ máa máa gbọ́ àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ó ní fídíò kan tó wà lórí fóònù mi, ọmọ yẹn kọ̀ ra dó sí ẹnu ọ̀nà, ó dẹ̀ ń record àwọn òbí méjì tó dẹ̀ ń gbé ọmọ ọlọ́mọ ṣépè, ọ̀rọ̀ tí ò ṣojú wọn. Ọmọ yín lè ń gbé ṣépè, ọ̀rọ̀ tí ò ṣojú gbogbo wa. Wọ́n wí pé wọ́n sọ pé, wọ́n wí pé wọ́n sọ pé, ẹ̀dẹ̀ mú sátìtì bẹ́ẹ̀, ẹ̀ mú irọ́ jáde tẹ́ ń pè lóòótọ́ nínú ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù orí àwọn ọmọ yín. Ẹ mọ ibi tó àwọn ọmọ yín máa ṣàn sí lọ́la tó máa kú. Nǹkan tó rọ̀ mọ́ kínní ló máa jẹ́ olóore wọn, ẹ dẹ̀ máa sunkún ẹ̀, because ẹlòmíì ò ní, kò ní forgiving spirit o. Ó máa ń dóde revenge. Tá a bá dọ̀rùn kí gbogbo wa lọ máa rojọ́, èmi náà wà lára wọn. Abeg, if you do me, I do you ni. I can wait 10 years. Let God bring you to my domot. I don't care, I don't care. I go do my own before we go be friends again. As long as you do me, o dẹ̀ ṣe kàn mí lójú ìpẹ́pẹ́ mi. Ah ah, I no do my own. Ọlọ́run tó fún ẹ ṣáfẹ́mi náà ṣe náà. Why not? Not be the same God we dey serve. Ẹ má jẹ lára ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Whatever Baba Mohbad has done, ló ti ṣe kalẹ̀, ẹ má jẹ lára ẹ̀. Leave him alone. Let him go and face the government. Can you do what he's doing? Can you sleep? Kó double pillow, kó mọ̀ pé ọmọ ẹ wà níbì kan, láì ṣe pé body ẹ̀ lọ máa gbé lọ sí court lọ ṣe justice. I don't want to go there. I don't want to make anybody feel sad or down, but let's be realistic. Can you do it? Can you do it? Lagos State is just afraid of the riots. They can command them, but it push wrong narrative to the streets. Nísìnyí, a lot of them don't even have phone to come and update whatever that is happening again. Just in the beginning nìkan, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ kankan tó ń ṣẹlẹ̀ mọ́. Bóyá justice for Mohbad she exists, a lot of people don't know. It's all over, Mommy Rash. They don't even, everybody. Ẹlòmíì ò ti pẹ́ tó ti rí jà, ẹlòmíì fìjà bí ni, ẹlòmíì oníjàgídíjàgan ni lọ́mọ sí, ó ti pẹ́ tó ti rí jàgídíjàgan, so ó ti wá opportunity láti ṣe jàgé. Ẹlòmíì wà depressed, ẹlòmíì ń lo, ẹ ti understand? So ó níbi tó ti gbọ́dọ̀ lọ release gbogbo tension yẹn. So tó bá ti tan live video báyìí, ó máa lọ release tension. Tó bá ti pé kíní ẹ̀ tuntun kò lára. I have to go now, I have to go now. Mo fẹ́ lọ ṣe kíní kan. God of mercy. You people should leave me alone o. When I'm doing my chat, don't come o. Don't come o. Please o. Just leave me alone. Go to that place. Nítorí ibi tẹ́ ẹ̀ ń ṣí fake account, ẹ lọ síbẹ̀. I deal with real people. I deal with àwọn àgbàlagbà. I don't, a lot of my age mates, they can't stand me. They end up being my enemy. Like, ọkọ̀ máa mọ̀ mọ̀ bẹ̀rẹ̀ sí ní bá mi jà. Èmi máa control mi comment section. Máa sọ̀rọ̀ báyìí báyìí ní kò sọ. Ìmí ní WhatsApp. Ìmí ọkọ̀ àníjà àkọ́kọ́ ní bá mi sọ̀rọ̀ mọ́ ni. Ẹ ti mọ nǹkan tí nǹkan yẹn, spirit mi ó léwu spirit wọn away. I don't deal with children or people àgbàlagbà with children brain, and I don't impose whatever I'm saying or my thinking or my belief or my opinion on you. Ọ̀rọ̀ ni mò ń sọ.
So and if you feel like it's my parent tó wá fẹ́ fi ta yín lórí ọ̀rọ̀ ẹ̀, bàbá Mohbad àti ìyá Mohbad la máa fi ṣe case study náà. Ìyá mi, bàbá, because èmi ò ní bá yín pick on young widow tó need a lot of strength láti fi pick ara ẹ̀ up again. And anytime ní strength tó bá tún pick lè jábọ́ níjọ́ tó bá lọ go sober. Ẹ fi gún ayé wò tó bá jẹ́wọ́. A lot of yín ló ní ọmọ ní age yẹn. Rò ó nídàkejì kí nǹkan burúkú má ṣe wá. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, kò lè ṣẹlẹ̀ sí, Ọlọ́run má jẹ́. Ṣẹ́yìn lọ́lọ́run tó ń tò ní àbẹ́yìn Ọlọ́run tó kọ destiny ọmọ yẹn tẹ́ wá ṣíjú lé bẹ́yẹn with no evidence? Ẹ wá ṣíjú lé nìkan, ẹ tún wá ṣíjú lé ọmọ ẹ, ẹ ṣíjú lé ọmọ ọlọ́mọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Tọmọ yẹn bá jẹ́ grandson yín kọ́? Àbí ó wá lajú lọ́la kó wá sọ pé, "Ah, ẹ mọ ọmọ lágbájá ni, ah, ọmọ lady yẹn ni, ẹ rántí ẹ, ọmọ àbúrò mummy Taofika, òun lọmọ Wùmí yẹn tó wá tọmọ ẹ tó dẹ̀ ti gbé ṣépè ṣe gbogbo ẹ." Báwo ló ṣe fẹ́ padà tójú ẹ̀ dẹ̀ wà ń tà, tó dẹ̀ mọ̀ pé wà lára àwọn tó finá mọ́? You will live with that guilt for the rest of your life. Tóòtọ́ wá padà jáde, you will live with that guilt. I said it. Ah, ó gbá kóńdó mọ́ lórí ni. How is that possible when Adura is inside out? Do you people think? It's so sad. Teach your children how to understand, the enemies around them and how to deal with them, how to chase them away. He lived with a lot of enemy, friends and family. A lot of them were his enemy. Even his father was envious of him. 2 weeks, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní recording bàbá. Èyí tí wọ́n ti play ló pọ̀ jù. Tí ó dẹ̀ need because ìwà yẹn náà ló ń wù síta. 2 weeks ló ti ń wáyàwó nílùú òyìnbó yẹn tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ, ọmọ tí ò ń ṣọmọ lásán, kò tí ẹ̀ sọmọ lásán, ọmọ ọlọmọ ń jẹ́. Ní time, peak time, ọmọ yẹn tó ṣẹ̀ṣẹ̀ tó náà ṣẹ̀ṣẹ̀ sọ pé òkè o, kò lábò o, èèyàn ti ń pè shows o, a lot of things ti fẹ́ máa ṣẹlẹ̀ ní life. Ó ṣẹ̀ṣẹ̀ kúrò láti inú àjàgà kan nínú Marlian's house tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń da lóhùn, tó ṣẹ̀ṣẹ̀ ń ṣíjú kúrò lára ẹ̀. Ẹlòmíì wà ní situation ohun ti Marlian's house yẹn dọ́là, àwọn ọmọ wọn ò pick ara wọn, ọ́ dìdàkudà ni because kò síbi tó lè move sí. Gbogbo bẹ̀ lọ́ní court member wọn ṣe gbogbo àwọn tó kúrò ní school lọ́bẹ̀rẹ̀ tó ṣe court, tó kúrò ní school, tó ti ṣèkà ṣebí wájú lásù lọ́ ti padà mú ṣe tó jọ́ tó fẹ́ graduate. A lot of wọn kì í get out of it. Ọmọ yìí wá jàjà after a year plus, ó yẹ̀ṣẹ̀ ń get rẹ̀ with the backup ọmọ yìí. Kò síbi tí wọ́n ti fẹ́ ṣe rádaràda pẹ̀lú ọmọ yìí ló máa wà lẹ́yìn ẹ̀. Nǹkan lè ṣẹlẹ̀ náà, anybody sọ pé anybody innocent right now, but ẹ jẹ́ ká máa rò síwájú, ká rò sẹ́yìn, ká wá dúró, ká wá sọ pé òkè Wùmí àtàdúrà, kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Ẹ má ṣíjú lọ́mọlọ́mọ ní èló ló fẹ́ gbé fàdúrà tó fẹ́ gbẹ́gbọ́n ẹ̀ padà wá, ẹni tó máa change life àdúrà lè má gbé pin tó máa fi kú nítorí pé ẹ̀gbọ́n ẹ̀ ṣe dáadáa láyé. Kò ní ní reason láti ṣiṣẹ́ pẹ̀lú anybody torí pé ẹ̀gbọ́n ẹ̀ ṣe dáadáa láyé, because tí Mohbad bá wẹ̀yìn lẹ́ẹ̀mẹ́ta, àdúrà nìkan làbúrò ẹ̀ lọ́kùnrin, gbogbo àwọn ọmọ tó kù ọmọ ọlọ́mọ ni wọ́n. Ṣé ó mọ nǹkan tó wà lọ́kàn àwọn ọmọ bàbá ẹ̀ sí ni? The only person tó mọ̀ ní títí ẹni yẹn kò dẹ̀ ní fi so àdúrà mọ̀. So àdúrà ò ní wá mọ̀ pé nǹkan báyìí wọ́n gba dúró nǹkan báyìí lọ́wọ́ mi, kó wá náà ń tọ́jú Wùmí. Ará àta làwa now. If you come marry, you know how they treat us like an outsider. Even if they try to make you feel like family, there will be a day that will make you feel like that outsider. You will cry. So Adura will never ever choose Wunmi. He will rather choose Liam, pick Liam lọ́wọ́ Wunmi, throw Wunmi sí gbogbo ayé pé ẹ lọ jẹ́ nǹkan báyìí ló ṣẹlẹ̀. So Adura will never, but what happened inside that house? Tó bá yàtọ̀ sí nǹkan tó ti lọ sọ fọlọ́pàá, ó dà pé ẹ̀ mọ bọ́lọ́pàá ṣe. Anyway, kò tí ì yàṣà, kò tí èmi máa èmi mo rínú gbọ́rọ̀ sí gan, bóyá torí ẹ̀ ni mo ṣe máa ń sùn gan. Mo bàjẹ́ oorun. I went to sleep in my children's school yesterday. My husband, I disgraced my husband yesterday. He cannot, that one just, God just sent my husband to my life pé ọkùnrin ìwọ ló fẹ́ àgbélébùú ẹ̀ lọ gbé. We went for English day in school yesterday when they were playing what mi mọ̀ pé mo ti mú what dání, mo ti sùn lọ. I need to stop this blogging work.
Ti fẹ́ máa disgrace èmi. Mo bàjẹ́ ohun naturally láti kékeré náà, kò síbi tí mi ti lè sùn. Òtútù October sísìn, fìlà mẹ́ta mo ti sọnù nínú bọ́ọ̀sì. Oh, for you, I'm just saying that one for you to know. If I put up this live video now, bí báyìí ni gbogbo rubbish yín end sí, because my heart is clean. I'm not scared. Kọ́kàn mo wá máa gbọ̀n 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 gbọ̀n. Ha, I'm going to reply somebody and lórí ọ̀rọ̀ lọ́rọ̀. When they buy Mouka phone for Baba Mohbad, Mouka phone o, Mouka foam, sorry, ló ti rà fún Baba Mohbad àti bẹ́ẹ̀dì ìgbàlódé. Kò lọ gbé recent ìyàwó ẹ̀ wá síbẹ̀ o. Òun òrèǹté ló máa sùn síbẹ̀. Kó bẹ́ẹ̀kì lọ́nà mẹ́fà, declare bar lọ́nà méje. Ẹ wà ń bẹ̀, kẹ́ máa fẹ́ fún, kẹ́ má lọ wá ṣẹ̀ṣẹ̀, kẹ́ má lọ. Ẹ lọ check health yín o. December la wà. Have you gone for your general test? Home and abroad, have you gone for your general test? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn update lé lómi. I have gone for my own. I sleep well. The only thing they say is that I need to go and lose weight, and I know I'm 84 and I'm 36 years old, so kò correspond. So I always do 1 hour work every day. The only thing that is wrong with my life now, mo bàjẹ́ oorun òṣì, and I don't eat well. I have ulcer too, that's all. And that ulcer has been there since. I cannot say I have asthma because mo ti ní láti be 16 àbí 17 years old, so that one is my baraku. But every other thing, have you gone and check your sugar level? Is your BP not high again? Lórí ọ̀rọ̀ lọ́rọ̀. No, I like sleep o. If I'm pregnant today, you will know. Bí mo ṣe ń sọ̀rọ̀ bá máa ti máa ṣe báyìí, máa ti sùn lọ. I don't have thinking. I don't think. The only time my BP went up, I was so scared. Bo gidi gbé mi ni tension. Mo sábà gbúrúrú kí n tó dé báyìí, BP mi shoot up. That was the only time. Go and check your health. Stop updating yourself on another person's life. Wọ́n gbádùn. Baba Mohbad, ìyá Mohbad will soon open her shop now. Ìjì ayé fi mí lákàlàkà, you don fi lọ sínú mansion where your the ìjì ayé of justice for Mohbad ló fi gbogbo yín lọ. You are making money, you are making money, losing respect, gbìngbìkúgbì kalẹ̀ for your children. It's not good. It's not good. And some of you, comment section, you are not making money. You are building hatred in your heart. You will now build it to the extent, oh, ní rí bí pọ́ ẹ̀ sí, wàá máa pọ́ ẹ̀ sọ́wọ́n ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So you want to come and abuse my father lórí ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ létí yín máa gbọ́. Àwọn ò ní ṣépè. Ọ̀rọ̀ àwọn mentor yín, àwọn show anchor yín, àbí kí la máa pè wọ́n, àwọn panelist yín, 3 hours jókòó wọn, èpè lọ́ fi ń ṣẹ́. Give me 6 hours, I will sit down here, I will talk sense into you people's head. Ọ̀rọ̀ lè máa gbọ́. Àdèmá bá yín put puzzle yẹn together. Ẹ̀yin tí iye yín ò tí ì ṣì, iye yín máa ṣí. Ẹ máa lọ focus lórí àwọn ọmọ yín. Majority àwọn ọmọ yín wà l'abroad, eh? Wọ́n send puna sí Nàìjíríà sọ́wọ́n ọmọ Nàìjíríà, wọ́n fi ń blackmail wọn. Better go and check your children's phone today. I don't want to tell you that one o. All your children, all your 19, 20, táwọn òbí wọn ti free, but better sit them down, talk to them. Gbogbo iṣẹ́ tó ń ṣe ń sìn, wọ́n send ẹ̀ sí bọ̀bọ̀ kan Nàìjíríà kó má bàa lè ju nude wọn síta. Gbogbo àwọn ọmọ Snapchat. I have one in my hand, that's why I'm telling you. And if one can happen, 20 ti ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n promise wọn ní marriage 30 December. Ó ti fẹ́ gba gbogbo owó ọmọ ọlọ́mọ tán. Ọmọ ọlọ́mọ pariwo síta. Ìyá àti bàbá ẹ̀ ti lọlé nísìnyí, wọ́n fẹ́ lọ arrest ọmọ yẹn. I'm telling you truth. Bóyá ní gbọ́ ọ̀rọ̀ olóró lẹ máa ránṣọ mọ́. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, bàbá Mohbad wà níbi tó ti ń fẹ́lá n tí ò feel ẹni tí ẹ̀yin lẹ́ ń project irọ́ sí orí bàbá Mohbad bíi pé ó ń feel pain. He's not feeling any pain. You will feel pain and you have time. They will be taking you for interview. They will be wearing you fine fine sutana. You will be wearing suit to court. Bí ẹni tó fẹ́ lọ ṣe wedding, ẹni tó fẹ́ lọ pàdé ẹni tó fẹ́ ṣe wedding pẹ̀lú. You should leave me alone o. When I'm doing my chat, just leave me alone. Somebody left home bí ẹni tó fẹ́ lọ ṣe wedding, tó fẹ́ lọ pàdé ìyàwó ọ̀sìnkì, torí pé ó fẹ́ lọ fún DNA court. Rádaràda. Àwọn tó use and dump, òun ló ń dùn mí fún. Bàbá Mohbad tí ò fọmọ ẹ̀ nísinmi tó fi kú, kò love ọmọ ẹ̀ tí tó fi kú. Ó bínú sọmọ yẹn tọmọ yẹn fi kú ni. Very wicked man. Ìyá náà kí ẹ ìyẹn ń tiẹ̀. Obìnrin tó máa bá ṣe orogún ti dé, ó wá ṣíjú lọ́mọlọ́mọ bí pọmọlọ́mọ ló kó bá. Rádaràda. Má lọ ṣọ̀rẹ́ àwọn ọmọ yín, kẹ́ máa rìn káàkiri. Àwọn ọmọ yín tó ti kún òun lé, Ṣé ẹ ti béèrè when last tó lọ rí doctor? Ṣé ẹ ti tẹ̀lé wọn lọ ṣe check up doctor together? Torí pé wọ́n ti kúrò lé wọn, ti kúrò ẹ ẹ wọn ẹ ẹ ọ̀hún sí lọ́ndà tútù lè yìí mọ́ ni ọ̀hún sí lọ́ndà kí ẹ̀yin mọ́. Ẹ lọ mind business yín, mẹ́wàá ń ṣẹlẹ̀. Tí tó ń bá gbogbo wa lábẹ́ aṣọ ó ju ti bàbá Mohbad lọ. Ẹ lọ mind business yín. Ẹ yé ṣépè fún àwọn èèyàn káàkiri. Ẹ yé sọra yín di ẹ ẹ ẹ mi ìfẹ́ olórí burúkú tiẹ̀ ní yín náà. Olórí burúkú ni ìdólé orúkọ tí mo lè fún yín náà nìyẹn. Ẹ yé sọra yín di idiot ní comment. Ẹ ẹ̀ dẹ̀ lè lórí account yín. Why they ṣe ń lo fake account? Don't use fake account. It's still your blood and the water and the blood in your body that you are using to type with your hand. So it is you that will carry your swear. It is you that will carry your swear. What if you make that money and you don't know what to use it to do? Let's say we are making me, I beat my chest. And I beat my chest for Yeye Kudi too. She didn't make any money on this justice for Mohbad. She entered this justice for Mohbad like Abiyamo. You know, ah, bàbá ọmọ sọ wípé, àwọn èèyàn tí wọn kì í like have a biased mind lórí ọ̀rọ̀ ni. She believed everything. That was what happened. She came with a clean mind. I'm telling you people the truth and nothing but the truth. If you like, believe. If you like, don't believe. It's your problem. It's your personal vendetta. Kẹ́ lọ máa rán. You know me, I'm a neutral blogger. So if you like, add me to. If you like, don't add me. If you like, you know. But don't gbé mi ṣépè o. I said it. 3 days later, you will see the result. You remember when Gbajumo Osere got angry and packed me and my family for the first time ever láti 4 years tí mo ti wà lórí social lọ. 3 days later ló bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè lárí tó ń jó kinní mọ́ná, ló ń ṣe ló ń tọ̀ sára ló ń. Oh my God. Oh my God. Adákẹ́dájọ́. Please oh, mind your business on me oh. I don't have forgiving spirit. Tí n bá tẹ̀ mọ́lẹ̀, don't come and tẹ̀ mí mọ́lẹ̀ o. I don't know how to forgive. I don't know. That's why I'm on my lane. I no dey do pass myself. But if you know you have come for me, or you are part of people that have ever made me cry in 2024, 2025, don't worry, wait for me. We shall see. Don't worry. So please be careful. Be careful on this justice for Mohbad. Go and focus on your life come 2025. If you have wasted a lot of money on data, if you live in Nigeria, you have wasted a lot of money on data, updating yourself, not utilizing your data on something like o ti learn about o fẹ́ bẹ̀rẹ̀ business or anything. Lọ ra kóló. Dá owó data ẹ̀ sí méjì. Dá your dad and granddad. Why is it tell Josie and his lawyer to do the needful? Ah, somebody abused my daddy. Ah, no, leave them. Daddy mi ti kú. And I have the same ori with my daddy, so my daddy will deal with them. Don't worry. No, not you. No, I know, I know, I know, I know, I know it's not me. I read it. I know. No, my daddy didn't carry pillow to heaven. Ah, my daddy didn't. They didn't sing. My daddy is Alhaji o. Wọn ò lo pillow. Wọn ò dẹ̀ lo fancy kíní àbí pákó. Wọ́n jù síbẹ̀ bẹ́ẹ̀ ni. So he didn't go with pillow. He's still with me and all his children. So don't bother. Èmi ò kí ń gbéyàn wá sókè tí bá ti ń jà mí. Mo wọ́n wá wá jà mí lénìí ní jẹ́jẹ́ mi. Mo wá sọ pa Portable àti ìyàwó àti justice ti tán. Mo sọ fún yín pé justice ti tán. Normally mọ́ mẹ́wàá láká ló yẹ kí n sọ, but mo fẹ́ kẹ́ realize I want to open iye of a lot of people from all this their justice. No, I don't want anybody to come and say orí panel nìkan. No, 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 no. Mo tọrọ mi sọ. Just write it down, will help you say it, so they will not say, "Ah, kìíní ọmọ yìí." No, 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 no. Tá bá fẹ́ ṣeré, I can bring people up, but all this trendy something tó ti di fracas in bomi does not to me, I feel like it does not make sense. You understand? Let's just help them change that narrative that somebody have to come and talk for you before you know what to say. A lot of people were never speakers. A lot of people can you don't they don't oh ríra wọn here in the limelight the next 10 years, but because of justice for Mohbad today, a lot of people ti di celebrity, ó ti di activist, ẹlòmíì ti di ìjà òmìnira, ẹlòmíì ti di ẹlòmíì kò mọ̀ pé ẹlòmíì ti ń sá fún opportunity, ti sá fún.
Lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Now justice is finished. Until we know where all those money from GoFundMe went to. You understand? We will now know. But if you have mind, oh, if you have mind, as long as I didn't call anybody's name, it's only people that tó ní ẹjọ́ gangan nìkan ni mò ń poro. If you have mind, eh? Go and gbé mi ṣépè the way you people used to ṣépè. I will not even say anything lórí bẹ́ẹ̀dì mi, màá kàn máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. Bóyá àwọn ló kù tí wàá pọ̀ ẹ̀jẹ̀ lórí line àbí tí wàá yàgbẹ́ sára. Ẹ̀yin motherfuckers. Something will sha disgrace one of you sha. Better leave my chat alone. Don't have to have fake accounts and be constituting nuisance everywhere. Ẹ jẹ́ n lọ sinmi jàre. I will come back and do and finish the Portable chat. This one, ẹ fi ṣe iye kíyè yín ṣí that these people are just using you. At the end of the day, court ló máa judge. CCT kọ. Kí ló ń pe kinní yẹn? Kí ni inquest? At a point, I was just tired of that inquest too. Coroner inquest, coroner inquest. Everybody máa dà bọ́tà. Ooh, everybody will be posting. Ooh, I was just tired. Feel like, okay. The Baba Mohbad will be working like President of the Federal Republic of Nigeria when he's going inside the court. Say, Baba, is Baba Mohbad going in? Baba Mohbad just came to the court. He was so happy, feeling cool. Táwọn kan ti ń hide orí wọn. Ẹ wá bí amọ̀ kan tó ń na ọmọ ẹ̀ tó kú ní school. Woman yẹn tí ó lò 2, 2, 3 years ṣá tó fi kú. Àwọn tí tó tọmọ jẹ lógún nìyẹn. Ìyá Mohbad did photo shoot 6 months after tọmọ ẹ̀ kú. Ìyá Mohbad too push this girl sẹ́nu ẹkùn náà. One statement alone, wọ́n fi drag ọmọ yìí fún 5 days lórí social media non-stop. Mi ìdálẹ̀ o. What is mi ìdálẹ̀? Bí ìgbà tẹ́ pé ẹjọ́ sun nǹkan pọ̀, ó ní nǹkan kan tẹ́ ẹjọ́ sọ pọ̀, ó ní nǹkan kan tó tẹ́ ń bá hide. And ẹ̀yin ìyá, future mother-in-law, all of us come here. Àwa tá a kù bí ó dà pé àwa tá a jẹ́ lover of truth ló kù. Àwọn tó kù ti lọ, wọ́n ti gba change, wọn ti lọ. Sí tọ́mọ ẹ bá ti fẹ́yàwó, understand, try your possible best, my own understanding o, bí ọ̀rẹ́ ọmọ ẹ sórí ibi tó máa wà ní heart ọmọ ẹ, ó yàtọ̀ síbi tí ìyàwó máa wà. I'm talking to all of us na. Me, I have one son. Ikú ò ní pa mí, ikú ò ní pa ikú ò ní pa ọmọ wa. Ibi tẹ́ ẹ máa wà ó yàtọ̀ síbi tí ìyàwó máa wà. Please work on that place that you be in the heart of your son. Work on it very well. Let your son be able to kiss you in public now. Show you love. Kó má bẹ̀rù láti sọ, "Love you, mom. Mommy, are you okay? Mommy, are you fine? Mommy, I just said let me call you to know how you are doing. Ẹ káàárọ̀, mommy. I just finished from work. Mo ti ń lọlé, mo kàn ní kí yín." Tí ò tí ì marry, jẹ́ kó lè ṣe kọ́. Whatever you've taught your son, òun ló máa lò fún ìyàwó ẹ̀. Ṣó yẹ? Ìyàwó ẹ̀ máa wá kọ́ ní nǹkan tóun náà fẹ́ kó ṣe fóun, bó ṣe fẹ́ kó love òun. Méjèèjì ló máa mú together. Òun lobìnrin máa ṣe ń gbádùn double lọ́wọ́ ọkọ. Tó bá put ọmọ ẹ sí situation tó lọ learn affection yẹn lọ́wọ́ obìnrin nìkan, when you need that affection ní when obìnrin ti dé, ẹni tó kọ́ ló máa mú fún. Ẹni tó kọ́ ní affection yẹn ló máa ní. Ṣe understand mathematics yẹn? Eléyìí òun ṣe jùjú o, oògùn òràn o. Oògùn yín kọ́ lè ṣiṣẹ́ 3 days, 4 days, wàá rò bí a ó ti kíní kò rán o. Ò lè yíjú nǹkan tí magnet nínú ilé tó ń control. That's the natural kíní, no law of universe. Go and read. Tó ń control nínú ilé, kò wá sọ pé oògùn kan máa yí. No, it will work for some time and it will come back to where it's supposed to be. So work on that place. Don't act like you are competing with your husband inside the house for your son to love you. Let it be mutual nínú ilé, natural pẹ̀lú kó dẹ̀ go round. Tó bá jọ́kùnrin kan ni, bó bá ṣe ń ṣe sí ẹ, kó ṣe sí everybody nínú ilé. Let me tell you something. 2 months ago, my husband was tired of Gerard.
Ní kí ló dé? Nǹkan burúkú wo ni ẹ? Irú nǹkan burúkú wo ló kọ́ wọn? Ọmọ kọ́ máa bèrè every time, "Are you okay? Are you?" Mi ní èmi kọ́ mo kọ́ wọn, because èmi ń bi wọ́n, èmi ń try láti check on them, èmi ń try láti mọ nǹkan tó ń ṣe. So they are doing it back to me. So I feel like, have you asked your sister, where is she? Go and ask her if she's okay in her room. Why is she in the room alone? Mo ń project a lot of things, not like giving him responsibility, but making him feel like if a woman can do this, no, ọkùnrin náà can do it better. Not looking for care, care, care. Ọmọ wa tọ́jú ẹ̀. Tíyàwó ẹ̀ bá ti fẹ́, ó máa bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ náà. Ò ní anything tó fẹ́ give back. Tí o bá lọ jẹ́ kóbìnrin kó kọ́ ọmọ ẹ, ẹni tó kọ́ ló máa enjoy ẹ̀, because òun style ẹ̀ ló kọ́. So tó bá rí pé ó wà ń bẹ̀, òun kiss ọmọ ìyàwó ẹ̀, kò dá kiss títí ẹ, tọ̀dọ̀ títí ẹ tó wà ń bí, kó dá padà fún ẹ, kó ṣe, "Mummy, are you okay? Ah, ìyá kìíní, come. Ah, why are you looking this way? Má bọ̀, má bọ̀, ìyàwó mi, má bọ̀." You understand? Má bọ̀, má bọ̀, má bọ̀, ìyàwó mi, má bọ̀, má bọ̀. Mummy, mummy, ẹ dojú yín náà. You know that kind of affair, that kind of play. If you can't wait for that moment, if you don't work for it, you can't enjoy that moment. Ó ti marry nìyẹn, kò sí competition kankan níbi kankan. Ibi tó wà, if you work, ibi tó fẹ́ dúró sí, if you work on it, kò lè kúrò bẹ́ẹ̀ láíláí. And that is the truth. But if you are going around, even if you don't stay with your children, gbé pẹ̀lú bàbá wọn, make sure you are in their life o. Make sure that gbogbo story tó máa sọ fún wọn, sọ pé ìyá yín nígbà kan, ìyá yín nígbà kan, ìyá yín nígbà kan, ó níbi tó ń lọ o, ó níbi tó ń dúró sí. But if you are waiting to be a competition to your son tó ti ní family mi, tó ti ní another priority, you have problem. You will live unhappy. You will live with so much worries. Worries. Wàá jí, 2, 3 months, ọmọ ò ní lè gbé fóònù ṣe é lò sí ẹ, because you don't do all those things to them and you feel like òun train wọn. Ah, èmi ni mo jẹ́ kó jẹ́ èèyàn. Aspect kan nìyẹn. O ti fún ní nǹkan tó lọ́hùn sọ pé kó wá fún wọn láyé. Assignment lọ́mọ. If you don't need it, you don't ask for it, you don't call for it. But èyí tó máa wá wúlò fún ẹ níbẹ̀, a lot of àwọn parents ẹ̀, wọn kì í ṣe iṣẹ́ yẹn. Òun làwa máa ń sọ pé àwa wá ń right wrong kọ̀ọ̀kan. Kọ́lọ́n fún gbogbo wa ṣe, kò sí anybody tó perfect. But when it comes to parenting, ah, mo ń learn everywhere. Mo ń learn everywhere, anywhere they're talking about. I don't listen to a lot of motivational talk tí o bá ti kan relationship. I feel like I've passed all those stage. What is not good for me is not good for me. I don't pass it. But when it comes to parenting, connection, a lot of things with my kids, I read, I take time, I listen, I don't skip. Mo kọ́ ọ̀rọ̀ ẹni anybody kéré. Why tó ẹ ṣe ti bíra yín? Why tó àwọn ọmọbìnrin ṣe ń love bàbá wọn? Why tí wọ́n ṣe kí n fi bàbá wọn? Why tó ṣe pé there is a special connection with their father? Ṣé ti bíra yín rí? Nítorí bọ́wọn bàbá yẹn ṣe máa ń connect pẹ̀lú wọn ní kékeré, bó ṣe máa ń relate pẹ̀lú, bó ṣe máa ń bá wọn sọ̀rọ̀ tútù, bó ṣe máa put you aside, make àwọn ọmọ priority ní moment yẹn, teach them, be calm with them, show them, they will never, they will come back and do the same thing to their father, and they will study a man tó fẹ́ fẹ́ láti fẹ́ jẹ́ kó ṣe the same thing fún wọn. Ní tí ò bá ṣe, a máa ah, my dad, my dad, a máa sọ my dad, my dad, my dad, my dad lẹ́gbẹ̀ẹ́ every time. Òun ló máa jẹ́ kọ́kùnrin míì fẹ́ change ńgbà míì láti wá máa treat ìyàwó ẹ̀ dáadáa, because ó rí i pé ó ń come from a place of love tóun need láti meet up pẹ̀lú. Don't be scared, you need to meet up. Somebody cannot marry you and because I'm married now, you should now change the kind of way tí mo ṣe grow up. It's wrong, especially when it comes to love and affection. It's not, kò kí n ṣe romantic love, it's a special kind of love that needs to be built. Ọlọ́pọlọ ló lè yọ. Ọlọ́run jẹ́ ká lọ́pọlọ àwa Yorùbá. Ọlọ́run jẹ́ ká lọ́pọlọ. There's no competition anywhere. There's no competition. If you see people that are enjoying their mother-in-law, their son, they are jealous of their wife and their mother-in-law, the way they relate, the way they talk, the way they cannot choose color. I know somebody that cannot choose color for anything tí ò bá pe mother-in-law ẹ̀. Ọkọ ẹ̀ ti wà lost, ó ti wà lost. And the woman has five girls, one boy. But this her daughter-in-law is the kind of love tóun àti ọkọ ẹ̀ ṣí ẹ̀ nígẹ̀ yìí rí tó ní níbo. Ah, màmá, ẹ máa love mi o. Olọ́kùn àwọn ní, ah, ẹ máa love mi sẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè, ẹ máa love mi.
Tẹ bá lè fún ọkùnrin ní òun love yìí, tó dẹ̀ ṣe pé kò ń ṣòun gbogbo àwọn ọmọ ẹ máa love mi. Ó ní mother tó bá ń sọ̀rọ̀, mother in law òun máa rẹ́rìn-ín ni pé, ah, ẹ bá ṣe wùwà síra wa, ìyá ẹ̀ bá ṣe wùwà sí mi, mi ò ní wàhálà, mo máa ṣe love ẹ̀. Kò lè choose, ọwọ́ close, òun ò lè choose colour tí mother in law bá sọ pé eléyìí ló lọ fún eléyìí ló lọ fún eléyìí lọ. They relate well. 3 months in US, 6 months in Nigeria, she come back to US. They cannot live without her because of the way tó ṣe jẹ́ kí ọkọ ẹ̀ lọ́kọ ẹ̀, ìyàwó ẹ̀ ni ìyàwó ẹ̀. You know, there's no competition in this thing. You will now realize pé mo ti ṣe homework mi dáadáa, mi ò anything láti worry about. You will be everybody's friend. You will not be doing like ìyá Mohbad, ìyá Mohbad jati jati. Let's go jare. Sọ pé n ti betray. Tó bá truly love ọmọ ẹ̀, tó bá mú òótọ́, wá dúró lórí òótọ́, ò ní dúró lórí òótọ́ nítorí merit àbí torí pé òun ṣe ìyàwó ọmọ ẹ̀ ní favour. Bá náà ṣe ìyàwó ọmọ ẹ̀ ní favour, ó mean pé òun ṣe ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ náà ní favour nìyẹn. So it shouldn't be in the picture at all. That's wickedness. Let's go. I hope we are learning about life. Let's learn o. Let's not be victim of stupidity. Bye, everybody. Good afternoon. I'll see you guys later in the evening. I love you.